La la la. La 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 la. On the Christmas day, my sister said to me, was a rosary. Four turnip birds, three French, three for Which one is yours? Just don't come close. I'm on the live. Shall I said that?
No, that other.
Eh?
That was me. Yeah.
This one. Yeah, but this is my cup now.
Okay. I use Mimus.
Like I can let you use it for today.
I use
It's a tin milk. No, don't worry, don't worry. There's fresh milk in there. You want fresh milk or tin milk? Don't come closer. Stay there.
I use Mimus cup.
You want Mimu's cup?
Mm-hmm. Huh? Stop asking.
On the Christmas day, my sister said to me, la, la, la. Five sunny bird, three French hen, two for On Christmas Day, my sister said to me, la, la, la. La, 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 la. La, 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 la. La, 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 la. On the Christmas Day, my sister said to me, Four tiny bed, three French hair, da, da, da. La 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 la. On the Christmas day, my sister said to me, la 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 la. Mo ti gbóná, kò sógì gbóná mọ́ báyìí o, tí gbóná dẹ̀ ló kù báyìí. Àmọ́ tí gbóná dẹ̀ ló kù báyìí. La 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 la. Lo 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 lo. Kí gbogbo ilé o, àlàáfíà ní gbogbo wa wà, kú Sunday o. Happy Sunday o, àlàáfíà ní gbogbo wa wà. Àlàáfíà lèmi náà bá lé o, pẹ́ fọlọ́run. Ọba tó ṣọ́ wa lọ ṣọ́ wa padà. Kí gbogbo àwọn olólùfẹ́ wa lọ́tùn lósì kó àdúró tì o, kó àìfi wá sílẹ̀. Àwa náà láti padà sẹ́nu iṣẹ́. Gbọ́dọ̀ ṣiṣẹ́, a gbọ́dọ̀ pòwó. There's only one brooch bread left. You're gonna manage that.
Yeah.
All right, all right. Àwa náà gbọ́dọ̀ padà sílé. A gbọ́dọ̀ padà sẹ́nu iṣẹ́. Gotta return back to work.
After a successful outing in Southwest. Kí Ọlọ́run tó ṣọ́ wa lọ, tó ṣọ́ wa padà, kò easy. Kò easy láti lọ sí Áfríkà kó tó wá padà dé. Iṣẹ́ ńlá ni. Kí bàbá Akíntóyè, kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tùn lósì. A kú gbìyànjú, àní ṣe lásán. Mo kí ìyá wa Comfort Àánúolúwapọ̀, happy Sunday. On the Christmas day, my sister said to me, owó la gbọ́dọ̀ wá pa ní, a gbọ́dọ̀ lọ ṣiṣẹ́, a gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ owó báyìí. After almost like how many months láti lò nílé báyìí? A gbọ́dọ̀ lọ pọ̀ owó nísìnyí. Iṣẹ́ owó dẹ̀ ló kù báyìí. Iṣẹ́ owó ló kù báyìí o. Bá ṣe máa powó padà sẹ́nu iṣẹ́. We all return back to work. We all return back to work and go and make money. Owó ló wèrè la fi ń wo wèrè. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ ní Áfíríkà. Ah, Ọlọ́run ọba o. Wèrè la fi ń wo wèrè. Wèrè la fi ń wo wèrè. Àti kẹran mẹ́rù láfíríkà. Àlàáfíà mo wà o. Mo kẹ́yìn tèmi lórí TikTok. Ẹ má worry, ẹ gbádùn àwọn fídíò tí mo ní, fídíò tó pọ̀. Mo kàn rá ń yọ díẹ̀ díẹ̀ ni. Àwọn pé mo ṣẹ̀ dé náà ni. Àì ti dé sínú òtútù báyìí. Ọ̀yá ọmọ Oòduà wá gbà o. Michael Dale, you need to sit down properly o. Yeah, come and sit down. Yeah, sit down. You're welcome, bro. Wèrè la fi ń wo wèrè. Enjoy it. Wèrè la fi ń wo wèrè. Gbàràràràrà. Àbí Ọlákúnlé ní àtẹ̀yìn rí orin tó rorin kan báyìí ní orí wèrè la fi ń wo wèrè. Oríṣiríṣi ló wà láfíríkà náà, kò ṣàánú. A ní ká kẹ́ èèyàn wa náà ní ká jọ mú tíì nínú small kitchen mi. Ẹ bóyá jẹ́ kí kitchen gbogbo yín náà wà nìyẹn. But gbogbo wa la ti mọ bó ṣe ń lọ láfíríkà, wọ́n ti fi poverty. Èmi náà dẹ́ gbọ́dọ̀ padà wálé láti wá ṣiṣẹ́. Ilé náà ní bíbá yìí. 28 years mo ti fi gbé ní UK. Àbárẹ́ni tó fẹ́ kí mi. Ah! Mo ti lọ fi àpò tíì tí mo ṣe ń bẹ̀. Àbárẹ́ni tó fẹ́ pè wọlé. Ẹ wá kí mi. Ẹ wá kí mi pẹ̀lú owó ní àpé mo lówó lọ́wọ́ báyìí. Kó tó di pé màá bẹ̀rẹ̀ iṣẹ́. So number, studio number kẹ́ pè wọlé. Ṣe a ṣe díẹ̀ láfíríkà. Mo ti bá olóyè sọ̀rọ̀ lánàá. Àlàáfíà ni bàbá wa. Adams Ọlámilékan, èèyàn yìí. A fẹ́ stick sí one YouTube gan sef. Ó dà pé YouTube méjì tá à ń lò yẹn, a máa keep sẹ́yọ kan so that gbogbo alẹ́ wà lójú kan. A lot of reform máa wáyé. IK Bounce, ẹ̀gbọ́n mi dáadáa, àwọn tí yan Ìgbòho ṣà kò ní bàjẹ́ fún ẹ, brother mi, ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ kú ọ̀rọ̀ ìjọ tajọ lọ Ilé-Ifẹ̀. IK Bounce, ẹ wá ti rí IK Bounce, ẹ ti rí Òṣùpá. Ẹ mo miss ẹ̀gbọ́n mi Òṣùpá ní London. Wọ́n náà pọ̀ ti kúrò ní London, wọ́n náà pọ̀ ti parí tọ́ wọn ní London, wọ́n ti padà sí Europe. Bí alágbára Ọlọ́run ṣá, àtúráyè pàdé, àpàdé ní Germany, àríra ní bọ́. Mo bá wọn sọ̀rọ̀ lórí fídíò call, èmi àtolóyè Òṣùpá nìyẹn, ẹ̀gbọ́n mi dáadáa. Àjọṣe gbogbo ò ní bàjẹ́. Ìfẹ́ tẹ ní sí Ìgbòho kò ní tán láéláé. IK Bounce, èèyàn yìí. Bẹ́ẹ̀ ni mo ti délé, ti wọ London 6 hours, kò pẹ́. Ọlọ́run. What do you want? Ah, milk. Uyom, what do you want?
Ìwọ fresh milk tó gbóná. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. But it's cold now. Yeah, come and say hello to my people. Come and say hello. Yeah, stay and say hello to my people. Eh?
Hello.
You stay here. How are you?
Good.
Hmm? Do you miss me? You miss me? Tell everybody, you miss your daddy?
I do.
Are you sure?
Yes.
Very, very sure.
Yes.
Happy to be back? You happy to see me back home?
Yes.
My boy. My boy. Eh? Ọmọ Oòduà. Àwọn ọmọ Oòduà ti miss mi pa. Ìyá wọn nìkan ni kò miss mi. Wèrè la fi ń wo wèrè. IK Bouncy kò ní bàjẹ́ fún yín. Àlàáfíà mọ́ Ọlọ́run. Bàbá mi darapọ̀ Brooklyn. Ẹ kọ́kọ́ fún mi lówó kí n kọ́kọ́ fi ṣe week iná kí n tó padà sẹ́nu iṣẹ́. Mo fẹ́ fi week kí n fi sinmi ká wá padà sẹ́nu iṣẹ́ ní next week, upper week long. Where am I? I dey my house now. I dey London. London na my house. Àlàáfíà ni mo wà. Bàbá rẹ̀ tó fi darapọ̀ mọ́ wa, ẹ send message wá látòrí TikTok. Àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè, mo kí ẹ. Àwọn mo wọnú airport lánàá báyìí, òtútù yẹn kọ́kọ́ gbá gbirigbirigbirigbiri, mo sáré gbé jacket sára mi ní à mo sì láfíríkà mọ́ aláyé sọ sleeve tó wọ̀ dé yìí ò lè bá. Mo kí ìwọ̀n yẹn ti Casablanca. Mo mọ̀ pé airport Casablanca yẹn wà pàbẹ́ yẹn, lovely airport. Àbárẹ̀ tó fẹ́ pè studio number. Àwọn èèyàn ti ń kí mi lọ́tún lọ́sì. Ọláwálé òun náà ti kí mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí mi láti London, ẹni Koiki send account number wá ká fi kí ẹ. Àti July mo ti lọ́lẹ̀ jó easy ni kí yẹn lọ jókòó sí Africa fún bíi 2 months ẹ láì pawó. Ẹ̀mọ ìtẹ́yìn máa ti pa ní London ní in 2 months. Senior man, bàbá mi Táíwò Adéyanjú, ó ní senior man. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí mi lórí TikTok, ẹ fi owó kí mi. Ẹ ní Koiki send account number wá ká fún ẹ ní kankan. Wèrè la fi ń wo wèrè. Wèrè la fi ń wo wèrè. Àwọn tó fún mi lówó tí ń pè é nílé. Àwọn tó bá fi fún wa lówó tí ń pè wọlé ẹ̀. Ah, ọ̀dọ̀ àwọn tó máa fún wa ládùúgbò rẹ̀ lọ.
Hello, my brother.
Ṣé wàá pa?
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ń bẹ̀ o. Àlàáfíà.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kújọ́ mẹ́ta sá o.
Ìjọ kan pẹ̀lú.
Àlàáfíà ni o. Ẹ̀dẹ̀ káàbọ̀, ẹ̀dẹ̀ káàbọ̀ náà.
Ẹ má jẹ́ lọ́sìn kòpíkò mi o. Togo ni mo ti lọ rà kòpíkò kòpíkò.
It's not only you, not only you miss you, I miss you too. I miss you too. Let me tell my baby boy. My baby boy.
Àwọn ọmọ Oòduà.
My baby boy is trying to tell you, saying that, "Daddy, I miss you." It's not only you, big boy.
Wọ́n ti miss mi.
I miss your daddy too.
Wọ́n ti miss mi pa àwọn ọmọ Oòduà. Àlàáfíà lẹ́wà.
How are you, boy? How are you, boy? How are you, children?
Àlàáfíà lọ́wọ́. Laptop ta fi ń pariwo láfíríkà.
And the madam.
Àlàáfíà ni madam wa. Madam náà ṣe jí ni. Àwọn tó wà nínú prayer. Madam náà ṣe dìde ni.
Okay, ẹ bá mi po tíì tèmi náà, èmi náà fẹ́ mu tíì o.
Ẹ fẹ́ mu tíì?
Ìyàwó mi náà ló fẹ́ mu búrẹ́dì, ó fẹ́ mu tíì àti búrẹ́dì o.
Ṣe fẹ́ àti bread? Ṣé bread Agége lẹ fẹ́ àbí búrẹ́dì ti London?
Bread London ni o.
Àbí búrẹ́dì tilẹ̀ Yorùbá?
I like the bread yín lọ. I like the bread lọ o.
Ẹ bá ń kí madam, àdúrà wa gbà níṣẹ́ lásán.
Ẹ ń bọ̀, ń bọ̀. Ń bọ̀, wọ́n pè é, wọ́n pè é.
Ẹ káàárọ̀ ìyá wa, ẹ kú àdúró tì. Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín, ìfẹ́ tẹ ní sí ìran yín, Ọlọ́run bá ní. Mo mọ̀ pé kò easy kí ẹ máa sọ swap phone, gbogbo ẹni bàbá ti ṣàlàyé fún mi. Ẹ bó ṣe pọ̀ tó náà ni ẹ ó yẹ kí gbogbo wa ká máa náwó síra wa ni, but It is what it is. Ẹ kú àdúró tì. Ẹ à ní ṣe lásán, gbogbo ala máa jèrè ẹ. Ẹ tó bá náà ní délẹ̀, ẹ tó bá náà ní délẹ̀ lérí ni kò ní bá wa débẹ̀.
Àmín, àmín, àmín.
Àlàáfíà lèmi náà délé. Àdúpẹ́, ṣé gan nìyá wa.
Hello, hello.
Brother mi.
Ah, orin rubbish ni.
Ẹ má dárúkọ, ẹ ṣáà ra fi wọ́n lẹ̀, ẹ má dárúkọ wọn.
Ó ti ba life ara ẹ̀ jẹ́.
Ẹ má dárúkọ wọn, àwọn ò dárúkọ wọn níbí báyìí o. Ẹ ṣáà ra fi wọ́n lẹ̀. Ẹ kọ́ máa sọ pé orin kọrin ló ń kọ láfíríkà, orin kọrin ló ń kọ wèrè la fi ń wo wèrè. Ẹ ṣáà ń jà ń bẹ́ẹ̀ ni. Ẹ nígbà tá a bára wa jà ẹ lọ́dọ̀ bàbá wa ládùn.
Olóògùn kóró fi lé bí apalọ̀ ló wà ní.
Ọlọ́run kó ṣàánú, Ọlọ́run kó ṣàánú jàre, àníṣe lásán.
Wèrè la fi wo wèrè. Kò make sense tó kàn bá lọ gbọ́ gan ọ̀gá regret.
Mo pàdé bàbá kan, ẹ̀jẹ̀ dẹ́rìn pa yín. Ẹ hàn pé oríṣiríṣi èèyàn ni a máa ń pàdé lórí plane. Ẹ jẹ́ àfihàn sílẹ̀ jàre, ká sọ̀rọ̀ gidi. Mo pàdé bàbá kan nígbà tá a fi board láti.
Ẹni gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí ní lẹ́nu ijọ́ 2 tó tún ṣẹlẹ̀ báyìí nílé báyìí nísìn. Àwọn èèyàn ti ń dàrú gan o. Bọ́lá àwọn èèyàn ti ń dàrú gan gidi, seriously. Especially àwọn ọmọ Biafra wọn yẹn. Wọ́n ti scatter gbogbo ẹ̀ ní àti àná báyìí.
Ó ga.
Àti àná báyìí nígbà tí mo gbọ́ gbogbo àwọn information tó ṣẹlẹ̀ pé ó bad. Àwọn pípọ̀ yẹn wèrè ni wọ́n rẹ́rìn o.
Ara ń kan Gaza, ara ń kan Gaza lọ́wọ́ yìí.
Ilé palace wọn kan ní Enugu, wọ́n pa gbogbo palace yẹn, wọ́n bá gbogbo ẹ̀jẹ̀, wọ́n juná sí palace yẹn.
Ní state wo nìyẹn?
Wọ́n destroy palace yẹn, wọ́n destroy ẹ̀.
Ṣe lọ́dọ̀ àwọn ọmọ Ìgbò lọ́hùn?
Ẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ Ìgbò mò ń sọ ní Enugu, Enugu.
Ẹ̀ ebi ò rí news yẹn bí a torí pé mo travel, mo rí news yẹn. Wow, interesting.
Ọlọ́run wẹ́wọ́, láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì ojú àwọn èèyàn ti là, ojú àwọn gbogbo nǹkan tí bàbá wa ń sọ láti ẹjọ́ ẹ̀ táwọn èèyàn ò fi nígbàgbọ́.
Mo bọ̀ máa sọ fún yín, ẹ jẹ́ kí brother mi sọ̀rọ̀ tán.
Wọ́n wá nígbàgbọ́ nísìn, wọ́n ti nígbàgbọ́, ojú wọn ti là, ojú wọn ti là nísìn.
Ó dà bẹ́ẹ̀.
Ojú wọn ti là nísìn.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n kan tí bàbá wa sọ ìyẹn bàbá wa Tinubu tó sọ ní ìyẹn bàbá Tinubu tó sọ nìbàdàn, tó sọ pé ẹ ti ń jìyà láti ẹjọ́ ẹ̀, àsìkò ìgbádùn ó ti dé nísìn, ó ti jẹ gbá, ó ti ṣàwó.
Politics ni gbogbo ẹ̀, politics ni ọkàn fi hàn gbé ẹran mọ́ra ni, politics ni gbogbo yẹn.
Ó tún gbé wọn mọ́ra, ó tún gbé àwọn ọmọ Nàìjíríà mọ́ra.
Politics ni.
Ó tún gbé àwọn ọmọ Yorùbá, ó tún gbé wọn mọ́ra.
Politics ni. It's all about politics. Mo kí Arúgbó Giant, ẹ̀gbọ́n mi. It is well.
So we need to wise, we need to wise o.
Adélẹ̀ lórí.
Pé ká
Adélẹ̀ àríṣẹ́ lásán. Ọ̀dà brother.
Máa gbé wọn mọ́ra, ó kàn máa jòjì ọkàn wọn. Gbogbo ẹ̀ àwọn yẹn kan fẹ́ máa listen. Àwọn ọmọ ò lè fẹ́ listen sí ọ̀rọ̀ ẹ̀ mọ́.
Mo kí bàbá mi ló dára.
Kan gómìnà kan fẹ́ ní ìgbà mọ̀ pé wọ́n kàn tán àwọn ọmọ Nàìjíríà ni. Wọ́n tán àwọn ọmọ Nàìjíríà.
Politics ni, politics ni, politics ni. Àmì àníṣe lásán. Alright brother mi, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ọ̀rẹ́ bá ń kí wife.
Ẹ bá mi kí madam náà.
Máa jíṣẹ́ fún wọn. Ẹ ṣé gan ni. Alright. Ẹhẹ́n. A máa mu díẹ̀ díẹ̀ náà ni. Mo kí Prince, ẹ jẹ́ kí àwọn èèyàn lórí social media náà. Mo kí Àṣírí Kọ̀kọ̀, mo kí Comfort, báwo ni gbogbo my 12? Mo kí ẹ̀yin ti Tẹ́jú Oṣó, wọ́n ní ẹ̀ níná ní gbogbo bẹ̀rẹ̀ nínú ọjà, ẹ̀ẹ́dẹ̀ sanwó ọ̀fun yín níná, kí ló dé? Rugi Giant brother mi, mo ti wọlé padà o. Èmi náà gbọ́dọ̀ padà sẹ́nu iṣẹ́. Ti lọ ṣe 2 months láfíríkà, kò easy. Majority ẹni tó bá lọlé máa lọ ń ṣe one month, á sá padà. 2 months lèmi ṣe. Mo kí Mr. Olódàrè. So mo ní láti lọ ṣiṣẹ́, kí n lọ make owó, kí n lè fi tọ́jú àwọn ọmọ àti ìyàwó àti mọ̀lẹ́bí. So mo kí olóyè Ìgbòho, asọ̀rọ̀ tí mo fi wọ London ni. Mo kí bàbá Akíntóyè. Now, a lot is happening around the globe. Mo pàdé èèyàn mẹ́ta ta engage lórí flight, yàtọ̀ sáwọn àwọn bí òyìnbó lẹ́ni tó jókòó tì mí, ọkọ àti ìyàwó bọ́mọ ọmọ ìlú tó ń lọ, but wọ́n ṣẹ̀ ń bọ̀ láti Africa ni, you can tell, 'cause àjọ board ni láti Africa, but mo wá mọ ibi táwọn lọ láti connecting flight wọn. No, àjọ board láti Casablanca ni.
Coming back to, no, ta ni mo bá jókòó nígbà tí mo ń bọ̀ láti London? No, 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 ọmọ Ìgbò kan ni mo bá jókòó. Wá a sọ̀rọ̀ tá fi dé London. Yàtọ̀ sí pé ó kàn ń jí mi pé kí n wá jẹun tí mò ń sùn mẹ́ tó lóyún ni. Láti Áfíríkà wọ Casablanca ni àwọn òyìnbó tó bá mi jókòó, àwọn couple ni wọ́n. Nígbà tá a wá fẹ́ wọ, tá a fẹ́ lọ wọ flight láti Morocco, mo wá rí bàbá yẹn. Èmi ń ṣe fídíò mi, ẹ ti mọ bí ṣe máa ń ṣe fídíò mi as usual. I do a lot of videos. I have a lot of videos tí máa release later. So ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó bá fáyìn tẹ́ ẹ̀ bá ti travel, kò ṣe tó travel, torí not everybody ló máa ní access láti travel. Ọlọ́run á jẹ́ kí travelling ní ẹni tó bá ń sáré travelling, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún yín. Kò sí nǹkan tó dáa tó máa kí èèyàn kan sọ fún ẹ pé kó má japa. Tó bá lè japa, japa. Ok, èmi ò ń ṣàwọn tó máa ní ẹ má wá London, ẹ má lọ America. Ibi tó bá wùn ẹ́ ni kó lọ. Bó bá wùn ẹ́ kó bá rẹ ní Libya, fair enough. So kọ̀sẹ́ni tó bá ní kíyàn má travel, ẹ help wọn. Ẹ lè máa sọ fún yàn kó má travel nígbà tẹ́yìn ti travel. Káwọn náà travel kọ́ lọ fojú winá. Mo kí àwa Táíwò Kíkẹ́ Fásánmi. So don't tell anybody not to travel. Mo ti wọ London, ti wọ London pẹ̀lú àwọn ọmọ mi gbà tí mọ̀lẹ́bí. Now, èmi mo ti ń ṣe fídíò yẹn lọ, bàbá yẹn wá jókòó wọ native. Bá ń bára ṣe fídíò tèmi rọra jẹ́jẹ́. Bàbá yẹn bá lọ dá mi lóhùn pé, ah, ká gbàdúrà fún Nàìjíríà pé Nàìjíríà máa da. Ah, ní bàbá yìí ó dàgbà, bàbá yìí ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀ Nàìjíríà wọn tẹ́ fi gbọ́ sétí rárá. Bí 10 years ago lè má tẹ̀sán yẹn, kó tẹ̀ ń ṣe ní 5 years ago nísìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo kó fún bàbá yẹn ni, lẹ́sẹ̀kẹsẹ̀ mo tẹ̀ yẹ kó tutù rárá. Mo gbà sí fún lẹ́sẹ̀kẹsẹ̀, mo gbà sí fún bàbá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé ẹ̀yin lọ London nísìn, ìbí London la jọ ń lọ because a jọ fẹ́ lọ board ni. Ẹ̀yin padà lọ sí London bí ẹ gba visa ni bóyá. Then not to really generalize the person, but so that kó má di pé ẹ mọ̀, mo wà very careful. Mo lè tell ibi tí ẹni yẹn wá láti ilẹ̀ Yorùbá, mo dẹ̀ lè tell irú religion tẹ́ni yẹn ń ṣe, but I'll leave that off the broadcast. Mo wo bàbá yẹn látòkè délẹ̀ báyìí, but ẹ má bàa sọ bẹ́ẹ̀ mọ́ pé Nàìjíríà máa dà. Bàbá yẹn shut up lẹ́sẹ̀kẹsẹ̀ ni, ó shut up lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlánìpẹ̀kun, báwo ni? Bàbá yẹn shut up lẹ́sẹ̀kẹsẹ̀. So irú àwọn bàbá yẹn nísìn, táwọn bá wà nílé, wọ́n máa sọ fẹ́yìn tẹ́ wà nílé pé Nàìjíríà máa dà. Òun dẹ̀ ti bọ́ sórí flight nísìn, ó lọ London. Mo tún wá pàdé bọ̀bọ́ kan, ìyẹn bọ̀ látẹ̀kọ̀. Ẹ̀wọ̀n oríṣiríṣi connecting flight níbi tó lókàlùkù máa ti pàdé. If you're travelling, kò ń ṣe dandan ni pé kó wá láti airport kan, but ẹ lè pàdé ní point of ibi tẹ́ ti máa wá gbéra máa lọ sí the next destination. Tó bá yẹ pọ̀ lọ America, ẹ lè pàdé ní connecting flight, kò mí pé. So ìyẹn ń bọ̀, bọ́yẹn ń bọ̀ láti Èkó, ó náà ń ṣiṣẹ́ pẹ̀lú IATA. Mo tẹ̀ béèrè pé kí ni meaning IATA, àwọn travelling agent kọ́sá sọ̀rọ̀ ìgbà tí ẹ rí nínú fídíò kan tí máa release later. Òun náà wà lẹ́yìn mo ń record. Ẹ rí bàbá tí mo sọ yẹn náà, mo show, so ẹ keep an eye fún fídíò yẹn. Bàbá yẹn, mo show bàbá yẹn, but background bàbá yẹn ni mo show pé bàbá yẹn ló ń sọ fún wa pé Nàìjíríà máa dà. Òun ló bàbá yẹn ló lọ board plane nísìn. Bàbá tó ń lọ board plane tó ní Nàìjíríà máa dà, bí ó ń bọ̀ fún medical ni. Bàbá ní bàbá, bí bàbá ní bàbá ń bọ̀ fún medical, sọ fẹ́ni tó wà nílé pé Nàìjíríà máa dà. Àwọn ilẹ̀ fẹ́ máa gbé ní gógó.
One, two, one, two.
Wike gan wá gba medical London, ìyẹn kan wá sọ pé Nàìjíríà máa dà. Láago mélòó nìyẹn? Nàìjíríà máa dà yẹn, a ti ń gbọ́ yẹn láti 1960. Mo tún wá pàdé àwọn ìyá Òdùwà kan, ọkọ wọn náà ṣẹ̀dé láti Nàìjíríà, lájọ pàdé ní orí train. Àwọn grandma, ẹ ṣé gan ni tẹ́ bá ń wo fídíò mi.
A sọ̀rọ̀ tí mo fi délé, tá fi tẹ́mi fi bọ́lẹ̀ ní Liverpool Street. Àwọn ìyá dáadáa, very nice couple. Daddy náà lọ́lé, ọ̀n bọ̀, ọ̀ṣẹ̀ dé padà ni. So mo wá láti dìde, mo jẹ́ kó jókòó sórí chair tèmi. Ah, pẹ̀lú àwọn ẹrù táwọn náà ń gbé bọ̀. Gbogbo wa máa ń di ẹrù bí Ìjẹ̀bú ni. But mo really engage bọ̀bọ̀ tí ayé tiẹ̀. Òun kàn sọ pé òun máa ń order oúnjẹ tòun tóun bá ń fly. Mo béèrè pé níbo ló ti ń bọ̀, ó ní Lagos State. Okay. Mo ní ṣé UK ló ń gbó nínú? But he's a travelling agent or whatever tó pé rẹ̀. Ah, exchange number o, because I'm not interested. But tí mo realize ni pé ẹni tó bá ní access láti travel, á sọ fẹ́ni tó wà nílé pé Nàìjíríà máa dà. What a crap. Nàìjíríà máa dà tí wọ́n sọ yẹn, is that for the large population or a very small population? Ẹni tó bá fẹ́ pè wọlé, wọ́n ní bá ń travel ẹ lórí gbogbo document. Àìmọye àwọn tó máa ń sọ document nù. Ẹ?
When you phone to my iPad dead.
Your what?
My iPad dead.
I'm using the phone now. Well, go and charge the iPad.
It's charging.
And then you just watch something on the TV for now, okay? It's charging here. I'm using the phone. I won't be long. Just probably just to say hello to my people. Not gonna be long. Maximum 1 hour, okay? I'll give you the phone back.
Okay.
Okay. So apparently, gbogbo àwọn grandma ti ń kí mi pé káàbọ̀, ẹ ṣé gan ni. A selfish person ló máa sọ fẹ́ni tó wà nílé pé Nàìjíríà máa da, tó dẹ̀ ní access láti travel out of the country. Is a very selfish person ló máa sọ bẹ́ẹ̀. A very selfish person ló máa sọ pé Nàìjíríà máa da, táwọn dẹ̀ ní access láti travel out of the country. That word Nàìjíríà máa da yẹn, how many years ago la ti ń gbọ́ Nàìjíríà máa da? Ká tẹ̀ sọ pé àtẹ̀ ṣe Yorùbá nation, just for argument's sake. Ká tẹ̀ sọ pé a fẹ́ break away from Nigeria, just for argument's sake. Ká sọ pé a fẹ́ remain one Nigerian torí a fẹ́ Nàìjíríà, I like Nàìjíríà. Mo kí bàbá wa Ọdúnsì Olúwaṣe. Ẹni tó bá fẹ́ pè wọlé, nọ́mbà yẹn èmi náà mọ̀ lórí ni mò ń bọ̀ jẹ́ wọ́n. Nàìjíríà máa da tá à ń gbọ́ yẹn. Ẹni tó bá fẹ́ pè mí tí ẹ mọ studio number mi, specimen £50 lélẹ́yìí. Mo kí ẹlẹ́nkan sẹ̀gbọ́n mi Ruby Giant, ẹ ṣé gan ni fún ọ̀pọ̀lọpọ̀ support yín tẹ̀ ń fún gbogbo wa. Nọ́mbà tẹ́ máa fi bá mi sọ̀rọ̀, +44 74 04405917. Mo kẹ́yìn tí Newcastle. Mo fẹ́ ṣe tour káàkiri England, kálí kọfí travel, engage àwọn èèyàn wa tó wà ní church, mọ́ṣáláṣí, ilé aláwo. Ilé aláwo náà wà London o, babaláwo àti yáláwo wà London o. So I'm gonna do that as well. Mo tí mo bí ṣe fẹ́ ṣe, but I wanna do that before any travelling back again to Africa. So mo ní láti get mọ́tò kékeré kan tí màá fi máa travel around so that á lè convenient for me to do this kind of journey. So Ọlọ́run bò mí láṣìírí. So mo ní láti ti padà sẹ́nu iṣẹ́, kí n lọ ṣiṣẹ́, kí n lọ rí owó, because owó la fi ń ṣọkọ. Obìnrin tó bá lówó lọ́wọ́ tó ń gbé l'abroad, ìyà jẹ ṣégèsè lára. Omi ti tán lulẹ̀ nísìn, àwọn délé mo rómi, omi ti lọ́lẹ̀. Tẹ̀dúpẹ́ pé wọ́n gbìyànjú pé mo sí around, wọ́n ṣe ìwọ̀nba tó lè ṣe. Now, MSK T1, ṣàlàáfíà lẹ́wà, ẹ ṣé gan ni. When people say Nigeria máa da, tá máa ń gbọ́ yẹn, small kitchen mi, gbogbo iná lẹ mọ̀ bí kitchen mi ṣe rí. Sometimes, I wonder if people think that àwa tá wà l'abroad, our lifestyle is good, we have everything.
But a ti ń gbọ́ pé Nàìjíríà máa dáa. How many years ago lẹ́yìn tí ń gbọ́ pé Nàìjíríà máa dáa? Mo kí Prince Oyelọlá.
Bacon.
How long ago lẹ ti ń gbọ́ pé Nàìjíríà máa dáa?
Bacon.
Mo kí bàbá mi Amos Johnson, ẹ káàárọ̀ sà, happy Sunday. Wọ́n náà pè ní the last Sunday ní month of September táwa yìí. Abitech Ọlájésù, mo kí yín, mo kí gbogbo èèyàn wa. Ìkan náà àwọn èèyàn wa, kí n tó travel, ó send message sí mi. Ẹ̀wọ̀n káwọn èèyàn máa ń rò pé torí àwa lórí social media báyìí pé gbogbo support la lè fẹ́yìn náà. It's not possible. Bonjour Nesto, ẹ ṣé gan ni. Nígbà tẹ́ni yẹn pè mí pé ìyàwó àwọn rọbí, àwọn need the help, I couldn't do it because I didn't have the means. I would have loved to, but I didn't have the means myself. Because when people see us like this, they think that we have so much láti fi ràn àwọn èèyàn lọ́wọ́. And I remember ìgbà tí ìyàwó tèmi ń rọbí, èmi ò ní láti pẹ́ nìkankan ní London pé fún mi lówó pé ìyàwó mi wà lọ́sítítù. Ok, Abe Àmọ̀tẹ́kùn l'Ákúrẹ́, ẹ ṣé gan ni. Báwo làkúrẹ́ làárọ̀? Ẹ bá ń kí ọmọ Lúkà, ẹ dẹ̀ bá ń kí gbogbo àwọn ọba wa lọ́hùn. Ẹ bá kọjá lọ́dọ̀ bàbá wa ọlọ́wọ́ ọ̀fọ̀wọ̀, èmi náà ti dá àwọn ọba wa mọ̀ díẹ̀díẹ̀. Ẹ bá ń kí kábíyèsí. It's nice to see all these palaces. Hey, imagine, let's take an example from that individual. Wọ́n padà bí ọmọ yẹn o, bí already help from another source, I don't know. But wọ́n ti send picture ọmọ yẹn sí mi. Ǹjẹ́ níjọ́ tèmi náà bá ti lówó, màá fi ràn wọ́n lọ́wọ́. Màá bá yín kí òòṣà, àlàáfíà ní Ìgbò wà. Mo polóyè nígbà tí mo dé airport. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ láti airport to airport, àlàáfíà ló lóyè wa. Ẹ jẹ́ ká give example about the healthcare. Ah, message WhatsApp. Ẹ mọ iye message tó wà lórí fóònù mi, màá try láti check ẹ, ó máa take some time. Message pọ̀ lórí fóònù, especially mo tún travel láàrin méjì ẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ sọ́dọ̀ Yorùbá Freedom lórí TikTok. But tó bá ń sọ pé Nàìjíríà máa da, kí ló dé tẹ́ni tó fẹ́ bímọ tíyàwó ẹ̀ lóyún kò ń ṣe pé ó lazy? Torí ẹlòmíì lè ní nígbà tó mọ̀ pé ìyàwó ẹ̀ máa lóyún, kí ló dé tó tọ́jú owó? Africa mentality nìyẹn. Nígbà tí ìyàwó tèmi máa bímọ tó lóyún, mo ní láti máa tọ́jú owó kan lọ títí. Lóòótọ́ bí atakọ̀ fi ṣèkó mọ àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, bọ́ pé owó hospital látòkè délẹ̀, wọ́n ò béèrè £1 lọ́wọ́ mi. Lóòótọ́ wọ́n ti yọ tax lára mi kó tó tó time yẹn. Mo kí bàbá Abíọ́dún. Ó dà pé àwọn èèyàn gbọ́ mi. Ẹ jẹ́ ká fi sentiment Yorùbá nation, àṣẹ Yorùbá nation, àfẹ́ country, ká fi yẹn sílẹ̀. Báwo lẹni tíyàwó ẹ̀ lóyún tó fẹ́ bímọ, tó wá dé hospital, tó ní tó bá sówó, àwọn ò ní help ẹ̀ láti fi jẹ́ kó bímọ yẹn? A dẹ̀ sọ pé àwa la wà intelligent. Ó ṣe mo ti rí Ẹrúgí Giant. Mo need a lot of owó kẹ́tẹ̀ fún mi lówó tí máa lè manage fún ọ̀sẹ̀ kan. Tó bá ti di ọ̀sẹ̀ kejì, èmi náà lọ wáṣẹ́ àwọn nǹkan kan tá a máa fi pawọ́dà. Mo dẹ̀ káwọn aṣọ díẹ̀díẹ̀ wá tí sister mi Omitaf Couture tó ní ká báwọn fi ṣọ̀rọ̀ ajé tí bá dé London. Fẹ́yìn tẹ like irú àwọn native tí máa ń wọ̀ àti Yorùbá nation, gbogbo orí Oòduà. So mo kó díẹ̀ dání fẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí kẹ́ pè mí tá a bá ti fi wọn. Mo ti post àwọn kankan, ẹ rí wọn. So the fact that àwọn àgbàlagbà kan tún máa ṣàfáwà níbi tá a dé pé Nàìjíríà máa da is a very sad statement. Ó jẹ́ statement tó jẹ́ ìbànújẹ́, ó jẹ́ statement tí a gbọ́dọ̀ question. Mo kí ẹ Prince Adébáyọ̀ Ṣítù, mo kí yín sà. Bọ́lájí Ọláníran, mo fi tọ̀ọ̀tọ̀ mo fi ń dárúkọ gbogbo yín. So when we hear the word Nàìjíríà máa da, ó máa da, kí ló dé tí ẹni tíyàwó ẹ̀ fi rọbí ó ṣẹ̀ wá ń wá sórí WhatsApp chat, "Bàbá Kóìkì, ẹ̀yin èèyàn wa, ẹ support mi"? Ó yẹ kọ́kọ́ gbé ẹni ẹ dé hospital, kó treat ẹ̀, kó bímọ yẹn, kí gọ́ọ̀mẹ̀ntì wá fún lówó bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń fún àwọn ọmọ tí wọ́n bá bí sí ìlú yìí lówó. But a gbọ́dọ̀ máa fi but sí, torí ẹlòmíì máa rò pé kò ń ṣèwọ tó jẹ́ student Kò ń ṣèwọ tó bá COS wá tó wá ṣiṣẹ́, wọ́n ní fún ẹ ní visa, wọ́n ní fún ẹ ní child benefit. Mo máa ṣe a lot of immigration talk torí mo rí pé àwọn tó ń dé lẹ́nujọ́ mẹ́ta yìí, a lot of you are going into a lot of nǹkan kéékèèké, but focus wa náà ṣe ni self-determination. So the word Nàìjíríà máa da ta máa ń gbọ́ yẹn, a ti ń gbọ́ nísìn. Ọmọ 1978 lèmi, o lè calculate age yẹn fún rẹ̀. I was born in 1978. Àwa ń gbọ́ Nàìjíríà máa da, Nàìjíríà máa da, Nàìjíríà máa da, but at what point ní Nàìjíríà máa da? Nígbà wo gangan ló máa da? Bàbá wa Freedom, ẹ bá wa gbóhùn sókè ká gbọ́n tẹ́ fẹ́ bá wa sọ.
Ẹ káàárọ̀ sà.
Mo kì í.
Ẹ dẹ̀ kú rìn.
Gbogbo ara ló ń ro mí báyìí. Ẹ mọ̀ pé kò ń ṣe business class ni mò ń fly, so ibi tí mo jókòó sí ó tight gan. Tí bá yẹ pé mi náà lówó ni màá jókòó sórí business class, àyà gbà mí bí àwọn Eniola Badmus, àwọn tẹ máa ń rí lórí fídíò Instagram. Àwa ò tó bẹ́ẹ̀. Owó gọ́ọ̀mẹ̀ntì ló dùn náà jù. Eniola Badmus lọ sí United Nations. Mo sọ fún yín pé gbogbo yẹn eré ipá lọ́kàn ń ṣe. À ń lọ United Nations yẹn, wọ́n ti ń lọ látijọ́ tó ti dá United Nations sílẹ̀. United Nations kan, ewu bá America government ṣe bó ṣe trash ẹ̀ pé rubbish. United Nations tí kò ṣiṣẹ́, tí kò support nothing. Wọ́n dẹ̀ máa jókòó, wọ́n máa ṣe, ẹ má bínú, wọ́n máa ṣe panel oríṣiríṣi. Ṣẹ̀rẹ́ yìí tẹ́ bá ń wo gbogbo àwọn program United Nations ẹ̀, ibẹ̀ làwọn kan fi ń jẹ owó. Amẹ́ríkà, Donald Trump dẹ̀ ti wá kágbọ́n yẹn pé àìkàn ń gbowó lọ́wọ́ wa ni, kò sí nǹkan kan tó ń ṣe. United Nations is as useless as tissue paper, but Ọlọ́run mú wa délẹ̀ lérí. Kí ló ń pa yín lẹ́rìn, bàbá mi Adéwálé Johnson? Ẹgbọ́n sókè, Freedom.
Ẹ kúṣẹ́. Mo fẹ́ kí yín dáadáa ní torí iṣẹ́ tẹ̀ ń ṣe. Èyí náà ní ẹní kan tó ó yẹ kẹ́ ẹ máa ṣe láìsí pé bẹ́ẹ̀ ṣe Yorùbá Nation. Àmọ́ ẹ dedicate time yín fún wa. Rírí yín kẹ́ máa lọ kẹ́ máa bọ̀ lójoojúmọ́ tí mo ṣe ń rí yín, ó ní fọkànbalẹ̀ tuntun fún mi pé Yorùbá Nation yìí sẹ̀ ó ń bọ̀ wá. Tẹ́ ṣe wà yìí, ẹ jẹ́ bí mentor fáwa kan ni. Ìgboyà lẹ jẹ́ fún èmi tí n bá rí yín tẹ̀ ń jáde tẹ̀ ń lọ. Ìkọ́ òkè kọ́ mọ jò lẹ́sẹ̀. Lílọ yín bíbọ̀ yín a máa yọrí sí rere.
Ṣèdùmarè.
Àrígiṣẹ́gi òun tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi gbé. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ní tẹ̀ ṣe lọ tẹ́ bá ń bọ̀, ó ń bí òun nínú. Gbogbo ọwọ́ tán bá gbé, a máa bà lórí wọn, a máa bà lórí ọmọ wọn.
Ṣèdùmarè.
Ẹ ṣé, Mr. Koiki.
Thank you very much.
Ẹ rí gbogbo àwa tá a sọ pé à ń ṣe Yorùbá Nation, gbogbo wa pátá la ní task tó yẹ ká ṣe. Ó dẹ̀ yẹ ká kọ́ ní ìgboyà kan lẹ́nu, ó yẹ ká ní ìgboyà kan. Ìgboyà tó yẹ kó wà láyà àyà wa ni pé kò sí ẹ̀rù tó yẹ kó bà wá. Ìyẹn fi wá ń yé mi pé tí Mr. Koiki ṣe ń wá sí Nàìjíríà, tó ń wá sí Áfíríkà, tó ń padà, tó bá jẹ́ pé kan tá à ń jà sí, tá a wà lórí ẹ̀, tó bá jẹ́ pé kan tí ò tọ́ ni, kò yẹ ká máa lọ ká máa bọ̀. Ìwọ náà wàá wò ó níbi tó wà, o ò sí láfíríkà, ó wà ní comfort zone ẹ ní Europe àbí Asia tó wà. Wọ́n wá sọ fáwọn tó wà lé pé Nàìjíríà sì máa dà, ìwọ ò dẹ̀ sílé. Ó ti kó gbogbo àwọn ọmọ ẹ, gbogbo family ẹ, ẹ ẹ̀ sí nílé. Ṣé system tí ibi tí wọ́n wà, the same system náà ni wọ́n ń lò nílé? Mi ì sí ní Asia ni, mi ì sí ní Europe o. Áfíríkà lèmi náà wà, ọ̀gbọ̀n mi ì sínú Nàìjíríà. But ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún yín, gbogbo ẹ̀yin tẹ̀ bá ń gbọ́ wa tẹ̀ wà ní Nàìjíríà. Tẹ́ rò pé bóyá àwa tá a wà láùsáìdì, àwa náà lówó, a lówó dání. System wọn náà ló jẹ́ káwa náà lówó dání. Tí system tó wà Nàìjíríà bá dáa fún yín, kò sí tí Nàìjíríà ṣe fẹ́ dáa. Jẹ́ kí n sọ fún ẹ, èmi tí mo ṣe wà yìí, tí mo ṣe sọ̀rọ̀ yìí, 2019, 2019, wàláì tàláì, ₦10,000 àgbà ló jẹ́ sí
Cake tó fún mi lórí plane lélẹ́yìí.
Mo ń gbọ́ yín o, mo ń gbọ́ yín.
₦10,000, ₦10,000, àgbà ní ₦10,000 jẹ́ sí mi.
Ẹ jẹ́ kí n cut yín níbẹ̀ yẹn small. Mò ń gbọ́ tí Israel tó ń bá Davido ṣiṣẹ́, ó ní at some point láyé òun, òun ò rí ₦10,000 rí, pé òun lè sọ pé ₦10,000 owó òun ni. Mo ń gbọ́ yín.
So ní 2019 ni mò ń sọ.
Ẹni sùúrù, ẹ jẹ́ ń dá Mr. Peter Sunday lóhùn. Ẹni so it is you and Sunday want to divide Nigeria. Ta ló sọ pé èmi àti Sunday Igboho la fi divide Nigeria? Ṣé èmi àti Sunday Igboho la jọ ń ṣe Yorùbá Nation? Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, ok? Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí kò ní brain. Iṣẹ́ táwa ń ṣe ni campaign and awareness. Ẹni tó ń sọ̀rọ̀ yìí nísìn, ara Yorùbá Nation ni wọ́n. Millions of people, ara Yorùbá Nation ni wọ́n. But ṣé Tinubu kọ́ ló ń lead Nigeria? Ṣé Shettima kọ́ ni vice president ẹ̀? So ẹ má sọ̀rọ̀ with ignorance ní bíbá, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní làákàyè. Sunday Igboho àti Koiki Media is one out of the many people tó fẹ́ kí Nàìjíríà kó wà divided. So the fact that ẹ bá ní ṣé àwa la fi divide, kò ń ṣe àwa la fi divide, àwa ni a fẹ́ sọ fún ẹ̀yin tí ẹ ní làákàyè tẹ́ ṣì ń rò pé Nàìjíríà country ni. Mo dẹ̀ pé púpọ̀ nu yín ẹ ní làákàyè, but sentiment pé ìwọ kọ́ ló wà níwájú tó ń sọ̀rọ̀. Tẹ́ ẹ bá wá ní tẹ́ lè sọ sí ẹ that question pé ṣáwa la fẹ́ pín yẹn, nígbà tí bàbá Awólọ́wọ̀ tó wá sí London, bẹ́ẹ̀ mi náà ṣe wà ní London yìí, bàbá Awólọ́wọ̀ fi 2 years lọ fi ń bá òyìnbó sọ̀rọ̀ pé kó fún wa ní independent. Ẹ ṣe sọ nígbà yẹn pé ó ṣe jẹ́ bàbá Awólọ́wọ̀ ló wà níwájú? Tọ́ ọba ìtẹ́ tí bí yín, ẹ ṣáà gbọ́ history. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ history, òun lẹ́ ń gbọ́ lẹ́nìí. Lancaster House sílé mi kò tó one hour níbi tí ilé ọba wà, níbẹ̀ lọ ti ń ṣe ìpàdé yẹn. Nígbà tó dẹ̀ di 1959, wọ́n ní kí gbogbo wọn lọ campaign for election. But Britain tí èmi wà lọ́dọ̀ wọn lénìí, Britain ló tún wá ń bá Fúlàní sọ̀rọ̀ lẹ́yìn pé tẹ́ bá campaign, báwólọ́wọ̀ bá wọlé, àní fún ní ìbò yẹn, torí wọ́n mọ̀ pé Awólọ́wọ̀ ní knowledge. The same thing náà ni wọ́n mọ̀ pé bàbá Akíntóyè ní knowledge. Bàbá Akíntóyè ń béèrè fún Yorùbá Nation fún ẹ̀yin àtèmi, bọ̀wọ̀ fi fún wọn, torí wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá Nation, ẹ̀ ìyà tó ń jẹ yín tí ẹ̀ fi lè rí títì. Mo rí Dàpọ̀ Abíọ́dún wà ní China, ó ń sọ̀rọ̀ deep port sea. Báwo ló ṣe fẹ́ máa sọ̀rọ̀ port sea àbí deep port sea títí tí ò ṣiṣẹ́? So don't come and talk with ignorance and stupidity on social media. Tẹ́ ẹ̀ bá tẹ̀ lọ sí school, ẹ ṣáà ní làákàyè díẹ̀díẹ̀. So bàbá Awólọ́wọ̀ tó jáde níjọ́ náà lọ́hùn, tọ́wọ̀ bá jáde as an person pẹ̀lú àwọn tọ́jọ́ jáde yẹn, a lè má tẹ̀ tí gba independent. Independent a dẹ̀ tún gbà, a rí pé fraud ni. Ẹgbọ́n sókè, Mr Freedom.
Àwọn míì gbà mí, mo máa ń rò pé bóyá wọ́n kàwé. Ẹlòmíì kan kàwé, kò ka ọpọlọ mọ́.
Orí ìbá lọ sí school tó tẹ́ ṣe gbóyàn tó bá lọ sí school gangan náà ni, at least wọ́n ṣàn bá wọ́n ti ń bọ́bìnrin sùn. Ẹni tó bá ti ń bọ́bìnrin sùn, ó yẹ kó ní làákàyè.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni, èmi náà kàwé, mi ì kàwé bọ̀. Gbogbo ohun táwa náà rí lórí social media tó ń lọ náà, ó tún Ẹ̀kọ́ kan làwa náà tún kọ́.
Mo kí ẹ favour photos.
Because can you just sit down and tell me one thing, one thing, kí ni nǹkan ọyọ kan that you are proud of in Nigeria? Or kí ni nǹkan tó ń benefit as a Nigerian that you are calling yourself? What are you benefiting?
Kò lè benefit anything.
What are you proud of?
Ibo ló ti ibo ló ti fi benefit?
Is it the health system?
Kò lè benefit nothing.
There's no there is no health, there is no health, like there is a lot of things you can't even proud of.
Ẹ má sọ lọ́mọ gbọ́n yàrá. Basic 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 things of life wọ́n lè benefit.
Lára nǹkan tí mò ń sọ, lára nǹkan tí mò ń sọ, mo kọ́ iṣẹ́ tailor, mo kọ́ iṣẹ́, but when I'm in Nigeria, mo ṣe ọ̀kadà, mo ṣe caterer, all this work, nothing work. Kò sí kankan tí yẹn rí mú jáde. Look at me, 2 years, just 2 years tí mo fi wá sí Ghana bí.
Ẹni sùúrù, ẹ yẹ ká tó dá lè lóhùn. Ẹni sùúrù, Mr Freedom. Do you actually think that Nigeria will divide? Kí lẹ̀yin think, Mr. Omotayo? What is your own thinking with the way Nigeria is right now? What is your own thinking? I know Nigeria will divide, but kí lẹ̀yin think? I'm returning the question back to you. I already think. Èmi ò ní láti ṣe máa tún lọ sí back and forth. My question now is, kí lẹ̀yin náà rò sí? Kí lẹ̀yin rò sí? Is either he divide peacefully or he divide violently or he divide with Tinubu giving referendum But you cannot restructure Yoruba people inside Nigeria. So I think, I believe Nigeria has passed its expiry date, which is 2014 amalgamation. Simple. Kò sí àní-àní níbẹ̀. The expiration of the amalgamation is 2014. Jonathan said it. Tinubu is aware of it when he was a Lagos State governor. So the fact is that Nigeria has got to a stage where the people that owns Nigeria, who are the people? Yoruba, Igbo, Hausa, there's nothing like Fulani because Fulani was never part of us. So everybody needs to come back. Our decide, is it moving forward or are we moving backward? Ẹni sùúrù freedom kí a kọ̀ fún bàbá wa lókè yẹn láyè káwọn náà sáré sọ ọmọ akin, màá tún wá padà wá engage yín so that kájọ ṣètò yẹn láàárọ̀. Ẹ jẹ́ n tún ṣe tíì kan sí torí rà pé tíì tí mo kọ́ ṣe yẹn kò ká mi lára, ó tètè lọ lára. Ẹgbọ́n sókè sà.
Ọ̀gá àgbàlagbà.
Ọlọ́run
Kò ní sú ẹ, kò ní rí ẹ, bàbá mi.
Ọlọ́run lọ̀gá, kò ń ṣe mi o.
Ìkó kọ́ba láì kó ní kọ́ ẹ lẹ́nà, bàbá mi.
Àṣẹ Èdùmàrè.
100 for you.
Àṣẹ Èdùmàrè.
Ṣáláfíà lẹ bá àwọn ọmọ mi.
Wàláì, àlàáfíà.
Ẹ pẹ̀lẹ́ kúrin àjò.
Ó ga jù.
Adẹ̀kúṣẹ́ náà.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Ẹ̀wọ̀n tá a bá ti wà lójúṣe, kò sáyé ẹjọ́ wẹ́wẹ́. Iṣẹ́ lẹ dì mú gbogbo àráyé sọ̀rọ̀.
Ẹni sùúrù, bàbá lẹ́kìtì síbẹ̀, mò ń bọ̀.
Ẹ̀tọ́ ló bá mi sọ yí padà láyà tàlàfíà yìí. Ọ̀gá, ṣe rí nǹkan méjì kan mo kàn fẹ́ fi dá wọn òpònú yìí lóhùn.
Kí lẹ sọ, bàbá lẹ́kìtì?
Kí dẹ̀ ni mo fẹ́ fi dá wọn lóhùn ni wípé èmi àti yín tí a wà nínú Nàìjíríà tá a wá ń béèrè foolish question bí ọmọ ayọ̀ yìí wípé ṣé ó máa ṣe é ṣe.
Ẹ ṣé ká sọ pé foolish? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ọmọ akin. Ẹ má yẹ ká sọ pé foolish question, ẹ jẹ́ ká sọ pé wọ́n mọ̀. Ṣé mọ̀ pé mi náà máa ń sọ, kò ń ṣe pé torí mo wà ní London, tí màmá mi ò bá mú mi sá kúrò ní Nàìjíríà ní 1998, èmi náà lè máa wà ignorant. Tí bàbá Èkìtì àbẹ́yìn tó bá pẹ́ ilẹ̀ wà ní London tẹ́yìn sọ pé Kóìkì ká divide, èmi náà lè máa sọ pé àbí kí ló ń ṣe bàbá ẹ̀, ṣé torí wà nù yàrá ẹ̀, ọmọ gẹ́rà ọ̀jàre òun ló fi. I understand. So ẹ jẹ́ ká kọ̀ fi sí pé they are ignorant of what is happening in their surroundings. Bàbá lẹ́kìtì ti wọlé, àwọn náà máa bá wa dá sí i. So ọmọ akin, gbóhùn sókè, mò ń gbọ́ ẹ. Mo fẹ́ ṣe tíì kan sí ni, mò ń gbọ́.
In tí èmi àti yín jọ mọ̀ pé kò lè work, ká dẹ̀ fi ok ká wò pé níbi tí nǹkan dé dúró ní Nàìjíríà ló sọ fún wọn náà ìtajọ wà tí ìwọ̀nba iléèwé tá a dẹ̀ lọ níwọ̀nba tí wọ́n fi owó ẹ̀kọ́ àwa tó jẹ́ owó ẹ̀kọ́ àti wọ́n mọ́ iná fi rán wa níwọ̀nba ìta kà, àwọn kan wá ta owó igi ṣiṣẹ́, owó kòkó náà fi rán wọn. So wọ́n ṣe wá fi rán wọn yẹn tí wọ́n padà dé, kí ni wọ́n mú bọ̀bẹ̀? Kí ni benefit of ìwé tá a lọ kà? Àkọ́kọ́ question tí mo fẹ́ kẹ́ bí ayé nìyẹn yìí tí ó jẹ́ pé òkè ká sọ pé ẹ̀ ń pè é question bá gàdé sọ. Ẹ wá jẹ́ ká lọ wò ó ní some years ago, ìwé tá a kà gan ò wúlò fún wa ní Nàìjíríà. Ìyàwó mi ní miscarriage ní 2016, of which hospital tí mo lọ ní year yẹn, the only thing tí wọ́n ń ṣe ìyàwó mi is just anti-rotavirus injection lásán ló need. Mo dẹ̀ lose oyún kìíní, oṣù 6 àkọ́kọ́ Nàìjíríà waste ẹ̀ ní health care center wa. Oṣù 6 ìkejì wọ́n waste ẹ̀, oṣù 6 ìkẹta wọ́n waste ẹ̀, oṣù 6 ìkẹrin wọ́n waste ẹ̀. Will you believe pé ilẹ̀ káàárọ̀ òjíire ni mo ṣẹ̀ṣẹ̀ wá rí solution sí pé ọmọ òkè ń lo ẹ̀jẹ̀ ìyàwó mi ni ó yẹ kó lè ṣe nǹkan báyìí, kó prescribe ẹ̀jẹ̀ báyìí lẹ̀ fún un? With my own knowledge ni mo ṣẹ̀ wá mọ̀ pé rọ́gà injection ìyàwó mi need. Look at what I've already lost. Kí ló dé tí mi kúkú padà sí healthcare Yorùbá kí n má dúró lórí tí mo lọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní.
Mò ń bọ̀, bàbá lẹ́kìtì, mò ń bọ̀, bàbá lẹ́kìtì, ẹni sọ̀rọ̀.
Kí n tó dé, mo ti fẹ́ wọ ibi tí ò ní sí.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹgbọ́n sókè.
Bóyá bàbá Èkìtì, ọ̀gá sọ̀rọ̀, bàbá ẹ̀ sọ̀rọ̀, bàbá Èkìtì ẹ̀ sọ̀rọ̀.
Adára fún yín, Black Lion, ìmùlẹ̀ kó ìmùlẹ̀ Ìgbòho.
Àìrọ̀, Black Lion wà lamẹ́ríkà o, White Lion ní tèmi o.
Ọ̀gá, White Lion làwọn, White Lion.
White Lion, White Lion, White Lion, ìmùlẹ̀ Ìgbòho ṣà.
Tó confam, mo ti bá sọ̀rọ̀ nígbà tí mo dé airport lánàá, a ti sọ̀rọ̀ lórí video call. Ìgbòho sà, mo ti wo program, mo wà lórí program náà lálẹ́ àná. Bàbá Èkìtì, mo ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni, I know. Ṣé rí àwọn tó ń tara wa, èyí tí a tara wa tó, ó tó gẹ́. Ṣé rí, mo máa ń sọ̀rọ̀ kan, tí Yorùbá bá sì wà nínú Nàìjíríà, tá a bá yìí láàfin máa bá Nàìjíríà ṣe papọ̀, àwa yìí asán ni, no doubt about it.
The 5% will continue enjoying when the 95% will continue suffering. Inú mi dùn pé White Lion, ẹ wá sí Èkìtì.
Tó confirm.
Kí mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nítorí mo máa tó wọ ibi tí kò sí network. Àwa wà lórí ìrìn, àkó lórí ìrìn. Ẹ wá sí Èkìtì, ẹ rí nǹkan kan, ẹ mọ bí tẹ́ ẹ gbà wọlé, ẹ mọ bí tẹ́ ẹ gbà jáde, bó ṣe rí. Ní owó security vote of Governor Èkìtì alone, 1.5 billion. We don't have security. 1.5 billion. Governor wa dẹ̀ ń gba ₦20 billion allocation every month.
Kábíyèsí ẹ̀.
Gómìnà wa dẹ̀ sọ wípé òun ti ṣe ọ̀nà, gbogbo ọ̀nà tó ń ṣe lẹ́kìtì, òun ti ná 200 billion. Ah, White Lion, ṣé nígbà tẹ́ ẹ wá sí Èkìtì, ẹ rí ọ̀nà tó dára?
Kò sí tó jọ, kò sí tó jọ rárá.
That is it.
Kò sí tó jọ.
So, nígbà tí mo bá rí àwọn aláìmọ̀kànmọ̀kàn tó sọ wípé we should remain in Nigeria, tó lè jẹ́ pé àwọn tó ń fi wá jìyà lénìí, tó ń ṣe bọ̀ìbọ̀ì fáwọn Fúlàní, free education làwọn lọ. Bàbá wọn ò jìyà lórí wọn, ìyá wọn ò jìyà lórí wọn. Bàbá kan pè mí ní ìjẹta that make me angry pé ṣé kò tí ì yẹ kí ọmọ Yorùbá ó lajú tán ká mọ̀ pé inú ìgbèkùn la wà? Bàbá yẹn ní, "Bàbá Èkìtì." Mo ní, "Sir." Ó ní òun mà ti fẹ́ ní graduate kẹrin lọ́dọ̀ without work.
Má ṣe o.
Without what? Without work. Nígbà tí ènìyàn bá ní graduate, ọmọ tó graduate mẹ́rin lọ́dọ̀ tí ò sí iṣẹ́ fún wọn, tẹ́ ẹ dẹ̀ sọ wípé we are still moving forward. Nàìjíríà ń gbẹ́sẹ̀ mẹ́ta síwájú, à ń gbé 1,000 padà sẹ́yìn ni, àfi tá a bá máa deceive ara wa. Ohun tó ń ṣẹlẹ̀ lánàá, wọ́n sì ń pààyàn ní Kogi àti Ìgbómìnà.
Kò tán, bẹ́ẹ̀ ni.
Tí a bá sì wà nínú Nàìjíríà, bí wọ́n ṣe máa pa wá lọ nìyẹn. It was because wọ́n fẹ́ reduce the population Yorùbá, àwa ò dẹ̀ mọ̀. Ẹ jẹ́ kí n wá sọ kankan. Mo máa ń sọ kankan pé nígbà yí àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n ní temporary freedom. Ẹ wá wo àrà táwọn bàbá yẹn dá. We became a number one in the black race. Free education, free health, scholarship. Wọ́n máa ń sọ dáadáa, second born ìyá mi, wọ́n ń bẹ̀ kó máa bọ̀ ní Germany, oní kò sí ní tó fẹ́ lọ ṣe ní Germany, tí ìlú tí gbogbo wa sá lọ lẹ́nìí. But torí pé nígbà yí àwọn bàbá Awólọ́wọ̀, we don't have permanent freedom, we don't have totally freedom, we don't have independent. Àti wà lọ́dà Nàìjíríà, ọ̀dà Nàìjíríà làwọn bàbá Awólọ́wọ̀ ti ń operate. Nígbà tó rí pé àwọn bàbá Awólọ́wọ̀ pé wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń rìn ìlú tẹ́ wà yẹ, White Lion.
Bẹ́ẹ̀ ni sà.
Yorùbá ń yá wọn ní owó.
Tó confirm, tó confirm, tó ń ṣe.
Yorùbá ń yá wọn ní owó.
Tó confirm sẹ̀.
Wọ́n wá rí wípé bí àwọn wọ̀nyí ṣe ń lọ yìí, tá a bá fún wọn láàyè, wọ́n á take over everything mọ́ wa lọ́wọ́.
Bó ṣe rí gan náà lè sọ yẹn.
Wọ́n yẹ Wọ́n yẹ freedom tí Yorùbá ní. Wọ́n dá wa papọ̀ mọ́ Nàìjíríà. Wọ́n wá sọ wá di èrò ẹ̀yìn. Àwọn ń béèrè lẹ́nu wípé nígbà táwọn wa, àwọn bàbá wa ní temporary freedom, wọ́n perform. Kí ni tá a bá wá ní total freedom?
What can we do?
Tá ní ara wa. Bàbá mi, òkúta kan wà lẹ́kìtì ń bíbà yìí tí Dangote ń kólé everyday, à ń pè ní gladstone. Ẹ lọ Google ẹ̀ nínú kíní Google yìí sà, kẹ́ ìwé iye tán ta gladstone. A ní nǹkan àjèrè ẹ̀. We continue produce graduate without work. Emmanuel kẹjáde síta, wọn sọ tukutuku sẹ́rí. Yorùbá máa ń pòwe kan, wọ́n lẹ́ni à ń bọ́ kò mọ̀ pé èèyàn ń jà. Ṣé gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín dá, bàbá.
Àwa náà ti sọ bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà táwa náà bẹ̀rẹ̀ sí í ṣe abiyamọ, tá a rí wípé oorun tá a máa ń sùn, aago bíi 6 á ti sùn, la wá rí i pé aago 11 sí aago 12 oorun ò wá. Kí lọmọ mọ́ jẹ? Kí ni ìyàwó jẹ? Tá a bá dẹ̀ wo àwọ àpò wa tí ò sí nǹkan kan bẹ̀.
Má ṣe.
Ìyẹn là ń bá rán lọ̀rọ̀ pípa wá délẹ̀ ń sìn.
Má ṣe o.
A lè sùn bí èèyàn ṣe ń sùn lórí ilẹ̀ wa. Ẹ wá dé, àwọn kẹ́tẹ̀ sì ní ká continue. Let me tell you one thing, bàbá Tinubu mọ̀. Those people that we call politicians in Yorùbá land, wọ́n mọ̀ pé ara òrokùn, ara òrò adìyẹ.
Ara ọ̀rẹ́ Díẹ̀, bẹ́ẹ̀ ni.
Owó tán rí nínú Nàìjíríà ló bo ìjọmọ ènìyàn wọn mọ́lẹ̀.
Owó tán rí nínú free money tí wọ́n rí nínú Nàìjíríà ló yẹ kán jẹ ló yẹ kán ya ọ̀dájú. Tí wọn ò bá mọ̀ pé ara òrokò ara òde ìròdìyẹ, kí ló mú wọn kó ọmọ wọn? Kí ló mú wọn kó aya wọn? Kí ló mú wọn kó èrè ìbátan wọn? Ó di wọ̀ lamẹ́ríkà, ó di wọ̀ ní Canada, ó di wọ̀ ní England. Kí ló dé táwọn ò dúró sí Nàìjíríà?
Ká tó lose connection yìí, bàbá Èkìtì, ẹ jọ̀ọ́, ẹ bá mi tún ṣàlàyé fáwọn èèyàn wa lórí platform yìí tán máa ń ní olóyè Ìgbòho. Ẹ mo gbọ́ tẹ tán tún sọ nísìnyí pé ó ti dára APC, ẹ freedom tá à ń béèrè fún yẹn, irọ́ ló ń pa, security. Kí ni ìdí tí olóyè ṣe tún di pé a lọ ń yọjú sáwọn kábíyèsí wa, Adékìtì, Adé Ọ̀dọ́ Aláàfin, Adélèfẹ̀, Adé Ìsẹ́yìn, gbogbo ẹ̀ náà lájọ lọ? Ẹ sáré bá mi ṣàlàyé kó tó di pa máa lose network yín sà.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi. Àṣìṣe àwọn bàbá wa àná làwa jáde síta ń síta ń correct. Ṣé gbọ́ mi sà?
Mo ń gbọ́.
Ní present Nigeria of today sà, tẹ́ ẹ bá kọ́lé tó bá fine, ọkàn yín ò tí ì ní balẹ̀ tẹ́ ẹ bá mọ fence yìí ká. Tẹ́ ẹ bá wá mọ fence yìí ká sà, tí ẹ bá tí ì wá fi security sí ẹnu ọ̀nà yẹn, ọkàn yín ò ní balẹ̀. Ará àwọn tó pera wọn lólówó ìsà tó kọ́ ilé, ẹlòmíì nínú wọn ọdún kan ó lè má wálé, a máa sanwó security tó ń bá òun ṣọ́lé yẹn ló lè mọ́ ọkàn ẹ̀ balẹ̀. In the olden days, our forefathers, they failed to defend the Yorùbá land. Ó mú kí àwọn ọ̀pọ̀lọpọ̀ irúwà ògiri wa darapọ̀ mọ́ ìran Yorùbá tó ń fún wa ní problem lénìí. Jerry sir, without freedom, without security, there is nothing like a freedom. Ṣé gbọ́ mi sà?
Àgbọ́yé.
Láì sí security, ààbò tó gbúpọn, tí n bá ní mò ń jà, mò ń fẹ́ òmìnira fáwọn èèyàn mi, tí ọ̀tá dẹ̀ ń lórí ọ̀fẹ́ tó ń wọlé tó ń pa àwọn ènìyàn mi, àwọn wo ni mo fẹ́ gba òmìnira fún? So we first of all, we must secure our land, secure our people. Èrèdí and in Yorùbá culture, tí àwọn kan bá ń sọ ìsọkúsọ pé àwọn máa pa àwọn ọba, àwọn máa gbòòrò, ajẹ́ wípé lára àwọn irúwà ògiri wà tó darapọ̀ mọ́ wa ni. Ọba is symbol of the Yorùbá land. Ìlú kì í wà kó má lolo.
Hey, ṣé n pé bàbá
Bí Ìgbòho ṣe lọ ń bá wọn wípé bàbá, ẹ jẹ́ ká ohun tó ń bọ̀ ńlẹ̀ yìí, inú mi dùn. Black Lion 2022, you are aware of it, nígbà tí Ìgbòho wípé tí a bá kọ̀, tí a bá dìde ká dáàbò bo àwọn èèyàn wa, ìjọ ń bọ̀ lólúwa wí òtí Fúlàní ọmọ fi AK-47 máa jí wa, tí wọ́n máa fi fọ́lẹ́kù wá. Ṣé wọ́n ti fi fọ́lẹ́ nì?
Mo ti fi ṣe o.
Wọ́n ti fi AK-47 sílẹ̀kùn máwọn èèyàn wa lórí ní ilẹ̀ Ìgbómìnà, ní Kwara State, ní Òkun. So bí olóyè Ìgbòho ṣe ń lọ sọ́dọ̀ àwọn ọba yẹn, ó jẹ́ kán understand pé ẹ jẹ́ ká dáàbò bo ohun tá a ní. Tá a bá dáàbò bo ohun tá a ní, ìyà ò ní jẹ wá. Ẹ jẹ́ ká dáàbò bo ohun tá a ní kí o lè má kó wa lẹ́rù lọ́mọ́. And those people that say olóyè Ìgbòho ti join APC, ó ti join PDP, lára àwọn irúwọ́ ògiri wa tá a rò pé ojúlówó ọmọ ọkọ ni wọ́n, tó jẹ́ pé ọmọ àlè ni wọ́n ni. Torí ìyàtọ̀ ó wà nínú ohun tẹ́nìyàn dúró tì tó sọ wípé ẹ má pa ìran mi mọ́, àtẹni tó sọ wípé I want to be a politician torí pé òun fẹ́ gba owó. Ó yàtọ̀ síra wọn. And thank God to today, the majority àwọn ọba yẹn ti understand pé lóòótọ́ ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fún ara ìgẹ́ ewu ni pé Nigeria is problem, so we must deal with security, insecurity of the Yorùbá land.
Very good.
Ntọ́lóyè Ìgbòho wà fún nìyẹn.
Ẹ ṣé gan ni.
So àwọn tó sọ pé olóyè Ìgbòho ti lọ join APC, ẹnu ló ń yún wọn, because wọn ò fẹ́ kí ìran Yorùbá kó ní òmìnira, wọn ò fẹ́ kí ìran Yorùbá kó ní àlàáfíà. Àtàwọn tó sọ wípé olóyè Ìgbòho ó support regional government lánàá, àwọn ló sọ wípé Ìgbòho ọkọ mi, Ìgbòho ẹ̀yà mi, Ìgbòho ẹ̀gbọ́n mi, Ìgbòho ojú mi, pé tó bá tí gbogbo ènìyàn bá kù lẹ́yìn Ìgbòho, àwọn máa dúró. Títí dé orí ọ̀tọ̀ lókùtà ń kọ.
Kábíyèsí.
So we did not believe in them. Sunday Igboho believe in the betterment of the Yorubas, pé tá a bá ń ba lọ báyìí, a lè lọ́jọ́ ọ̀la, pé kò sí nǹkan tó pè ní ọjọ́ ọ̀la fún ìran Yorùbá. If you fail to secure our land, we are in trouble. A ti wà nínú trouble wọn already. So how to get out in that trouble lọ́lọ́yè Ìgbòho ń roko ẹ̀ lọ́wọ́.
Adára fún yín, bàbá mi, ojú
Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ bàbá wa lẹ́kìtì fún contribution wọn láàárọ̀ yìí. Ẹ ọmọ Akin, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ yín. Mo kí bàbá lẹ́kìtì, ẹgbọ́n sókè.
Solution sí ọ̀rọ̀ tí ẹ sọ láàárọ̀, bàbá lẹ́kìtì, á dáa fún yín, bàbá mi, kò ní bàjẹ́. Mo fẹ́ pè yín sákèsí kan, bàbá Èkìtì. Mo láǹfààní láti wà ní area kan ní Èkìtì ní ìjẹta síjẹrin. Wọ́n ti ń tún roko sẹ̀ríà lọ ní Èkìtì o. Tẹ́ ẹ̀ bá gbọ́, kẹjú fi mú fílẹ̀ náà o. Mo gé mo sìn yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni, bàbá mi, ẹ má bínú. Nítorí mo rí àwọn kan tí wọ́n ń dialogue ẹ̀ ní area kan lẹ́kìtì tó ti Màá pè yín, màá pè yín, màá pè yín lẹ́yìn ètò, màá pè yín lẹ́yìn ètò, màá ṣàlàyé fún yín, bàbá Èkìtì.
Ẹ dárúkọ bẹ̀, tí ẹ mọ bẹ̀, ẹ dárúkọ.
So lórí ọ̀rọ̀ tá à ń lọ, ọ̀gá mi Kóìkì, ṣe rí, a lè dúró referendum gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi sà, torí pé kí ni, àwa mẹ́ta ni Lugard kó pọ̀, ṣùgbọ́n àwa méjìlá kù. Àwọn èèyàn kan tó kù tó ń ṣèkẹta wa, they are not where to be found. Àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa ló kù ní ìjókòó referendum ò ṣe lè yá mọ́ lẹ́yìn káwọ ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire ká béèrè tá a fẹ́, ká dẹ̀ máa lọ. Solution nìyẹn, because nígbà tí Fúlàní tó wá ń dúró sìn ipe àwọn ìlú yìí làwọn wà, Haúsá làwa mọ̀ nínú ìran táwa ń gbọ́njú bá nígbà tá à ń dàgbà, Yorùbá, Ìgbò àtàwùsá lẹ́sìn máa ń pé gbọmọgbọmọ àwa méjèèjì yẹn ni wọ́n ń fi wàhálà lé lórí. Nnamdi Kanu tó béèrè ọ̀rọ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀ lánàá, wọ́n ṣù bọ́ńdú, wọ́n gbé lọ ni, ó sì wà ń bẹ̀ àṣà àtàná àbíjẹta tó sì ń rojọ́. So ẹ wá wọn tó fẹ́ ṣe fún bàbá wa Chief Sunday Igboho náà, tí ò bá sí ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀ tí ò jẹ́ kí wọ́n succeed. So àwọn èèyàn wa tá a dẹ̀ pèlè èèyàn wa ńlẹ̀ Yorùbá, wọ́n mọ̀ ń pa ẹ̀sà, àwọn náà ń fetí gbọ́. Sóyà so that gbogbo question táwa jẹ́ ọ̀dọ́ starting from 50 wálẹ̀ tí a lè ronú dáadáa yẹn, òun ló ń fẹ́ mi ní concern. Ṣùgbọ́n àní nǹkan tá a fẹ́ fi àwọn àgbàlagbà kan ṣe lásàáìdì kan, ṣùgbọ́n àwa tá a sì lè rorí, tá a sì jẹ́ ọ̀dọ́ tọ́rọ wá yẹra wa, àwa yẹn, White Lion, àwa yẹn la fẹ́ mójútó ra wa nísìnyí. Tó bá ti di pé olóyè lè gba territorial wa, ilẹ̀ wa tá a lè dì í mú nísìnyí, ẹni tó jẹ́ kò mẹ́ni kún àbí tí ò dá nínú wa, à á lè tì í síta ìntàfẹ́ tó wa lọ́wọ́. Solution tèmi ipa lè ṣe nìyẹn. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, ọ̀gá mi.
Ẹ ṣé gan ni, thank you very much. Freedom for Yorùbá, ẹ bá wa dá sí ká tó gbé àwọn the next set of people. Mo kí ìyàwó Afọláṣadé Olúbùnmi, mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space. I'm back in London, as you all know. Mo ní láti padà sí iṣẹ́. Mo ti ṣe 2 months nílé. Tá bá calculate, tẹ́ bá rí mi nígbà tá lọ sọ́dọ̀ Aláàfin, Aláàfin was 22nd of July, so ẹ calculate láti 22nd of July, ẹ rí i pé a ti lo oṣù 2. Tí wọ́n bá kúrò ní London àbí ní ibi tó ti ń pa iṣẹ́ owó ẹ̀, ẹ̀ ní sọ pé kó má padà wá sílé láti tún wá ṣiṣẹ́ díẹ̀, torí pé owó tá a bá pa yìí náà àti táwọn èèyàn fi ń support wa la fi ń ṣe ìrìn àjò tá à ń ṣe àti láti fi tọ́jú ìyàwó àtàwọn ọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé ọdún ti ń súnmọ́ díẹ̀díẹ̀, a gbọ́dọ̀ tètè plan bá ṣe tún máa ṣe ìta bá lè ṣe fún àwọn ọmọ Oòduà àti ìyàwó àti màmá. Màá rí màmá mi bí a lè ní mo bá wọn gbé àwọn kankan bọ̀ náà tí mo gbọ́dọ̀ lọ yọjú sí wọn. Ẹ bá gbóhùn sókè. Mo kí ẹ̀yin wa, bàbá wa Nurudeen, mo kí yín o. Gbàdámọ́sí, àlàáfíà ni mo bá ilé, àlàáfíà.
Bàbá Èkìtì, ẹ̀ ní sọ̀rọ̀ mọ́. Ọlọ́run àtúbọ̀ máa fún yín làákàyè sí ẹ ṣé sà. Láfikún ọ̀rọ̀ mi fún àwọn èèyàn wa, torí wọ́n dà pé TikTok yìí, mi mọ̀ bóyá ìgbẹ́ náà làwọn èèyàn wa kàn jòkó sí ni, torí most of àwọn comment tí mo read àtàwọn tí mo rí ni pé àwọn èèyàn wa ẹ̀sẹ̀ ń join TikTok yìí ni. Àmọ́ ẹ má yẹ ká jókòó lórí TikTok nìkan, torí struggle yìí, movement tá a wà nù ẹ̀ yìí, bí 5 years ago láti ń bá a bọ̀. Mr. Koiki ti ṣe a lot of awareness, a lot of details pẹ̀lú pé tí Yorùbá ṣe fẹ́ lọ. So if you want to know more about it, ẹ lọ visit Facebook wa, YouTube, Mr. Koiki, Koiki Media. Ẹ lọ wá gbogbo YouTube wọn, website wọn, you will get more of what you need to know. Kì í ṣe time tá a tún fẹ́ máa ṣe analysis, àbí?
Analysis.
Analysis lélẹ́yìí. So What we are doing now is awareness. So if you want to know more about it,
Ẹni sùúrù pé ọmọ Ìgbò ní bíbá, ọmọ Ìgbò tí ó bá ní dey play ẹ, ìwọ kọ́ là ń wá ní bíbá. Ọmọ Yorùbá tó bá ní dey play, you are not welcome on this platform. You have your own group. Ọmọ Ìgbò àbí ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Ìgbò àbí ọmọ Ìgbò tó ń pretend bí Yorùbá, gbogbo yín náà láti mọ bó ṣe ń lọ. So we block some of you because you are not needed on this platform. Ẹ ṣé gan ni. Ẹgbọ́n sókè, bàbá wa, Freedom for Yorùbá.
Yorùbá tí mo lè sọ lọ, and then ṣe rí ohun tá a wà náà yìí.
Ẹ má dá lóhùn alága rẹ̀, mo ti block wèrè dànù, ọmọ àlè.
Kì í ṣe pé ká kàn jókòó sórí platform kan. We have to be in all these platforms. Kò sí anybody tó máa máa repost fún wa, kò sí anybody tó máa máa send message yẹn fún wa. Àwa náà la máa ṣe fúnra wa.
Ọ̀dà, ok.
Let's follow each other.
Bẹ́ẹ̀ni, ká follow each other. Bẹ́ẹ̀ni, very important, very, very important. We must follow each other.
This thing is getting out of hand. À ń rí tí gbogbo wa náà ti ń rí. Nigerian government ní ṣe peace talk pẹ̀lú terrorists. Wọ́n dẹ̀ tún kó gbogbo weapon yẹn, wọ́n á tún kó padà lọ sínú igbó. Ṣé peace talk ni wọ́n ń ṣe ní àbí ceasefire? Ìwọ náà bíra ilé rẹ̀.
Ọ̀dà.
Ìgbà wo ni òní kan? Ó ti dé Kwara.
Ọ̀dà.
We will get all round.
Ẹ ṣé gan ni.
So let's start talking right.
Wow, the first view out of London this morning from my kitchen. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa Fọláṣadé. Ọmọ mi ti ń béèrè pé òun ní ìdí fóònù mi. Mo ní kó ṣe sùúrù, ọmọ tí ó ti miss fóònù yẹn pa. Ìyá wa Fọláṣadé, ẹ̀ka mo kí Tajudeen Olóró Rotimi lórí Instagram. Thank you so much for those of you that have joined us. If you're new to this platform, every platform has what they are doing. Some are advertising, ṣé mix match ló máa ń pè é. Everybody is doing different thing on the social media, but on the platform known as ours, we are people fighting and asking for our rights under the self-determination. You might be in one Nigeria, nobody is disputing it because Nigeria is still a country. But what we are asking for is dissolution of Nigeria, and it's our right to do so. So if you are not interested in that, you are more than welcome to ask questions. We will try to answer you, but if we think that you are becoming a nuisance on the platform, we have the right to remove you. That is the reason why ẹ máa ó ti pẹ́ tẹ́tí miss àwọn voice yẹn, so ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Àwọn ọmọ yín ló ń pariwo ní background láti show pé I am back in my base in the UK where I've lived. This month, I've lived in the UK for 28 years. I came to UK in 1998 in September. So don't ask me why. The reason is Nigeria is not working. I left Nigeria 1998. So telling me now after 28 years of my life, born in 1978, telling me Nigeria is going to work. I have returned back to London. I will go and see my doctor this week to do what they call MOT, check up, blood, whatever. I will return back to work. Like I said, the basic job I can do, bí ṣe dé nísìn, I will look for job on the internet. Basic job, I will be paid according to the minimum wage in the UK. Don't convert it to Naira because I don't live in Nigeria. I live here. This is where I pay my bills, the electricity, the gas, the whatever. But the question I'm asking you is, if you also have the privilege to travel out of Nigeria, you would understand why we have seen that Nigeria is a failed country. That's number one. If you don't agree to dissolution of Nigeria, mo kí yèyé Ọ̀ṣun Ọ̀ṣun, ẹ ṣé gan ni mà. What do you think will be the next phase of Nigeria? Whether it's Tinubu, whether it's Peter Obi, whether it's Atiku, whether it's Kwankwaso, do you want to be in Nigeria with the same terrorist children? Gumi son is in the military. I don't think some of you understand the game that they are playing. Ọmọ Gumi, kí á kí n sọ ní Yorùbá kó lè yé wa dáadáa. Ọmọ Gumi, Gumi tí gbogbo wa rí tó ń bá terrorist sọ̀rọ̀, ọmọ ẹ̀ wà nínú military. You should be worried. You should be scared. Because Ọmọ Gumi also have ambition to be one day become the chief of army staff. And if tá a bá wà careful, tírú àwọn ọmọ Gumi bá lọ planning coup, whether during Tinubu tenure or not, kí lẹ rò kó máa ṣẹlẹ̀?
I don't think some of you are looking at the future. So you have the right to ask question, àdáyín lóhùn. But tá a bá feel pé you are becoming a nuisance, we will take you out of the broadcast. That's the reason why there's a block button. We haven't got time to be messing around. Kò bá jẹ́ yàn 1,000 already that says they want Nigeria to divide. That 1,000 is more than enough to continue to engage, and we will build on that. Your Nigeria is not for you. Many people that say Nigeria will work, wọ́n mọ̀ pé kò lè work. Tó bá work ni, why is Tinubu going to France for medical? Why is Buhari eventually died in London? Why is Akpabio in London? Why is Wike in London? Why are they studying in UK? Kí ló dé tán kó àwọn ọmọ wọn study in UK? So the fact that we live in the UK is because a ti kúrò Nigeria prior before the Yoruba nation started. And we have become advocate of injustice, just like Sowore is doing. Kó tó di pé a bẹ̀rẹ̀ Yorùbá nation. Ẹ bá wa mute ìyá wa Kíkẹ́, mò ń bọ̀ lọ́dọ̀ yín. A ti ń sọ̀rọ̀ nípa the injustice of Nigeria. The first time I returned back to Nigeria after many years out of Nigeria was almost like 15 years. That was in 2015. So what has changed in 2015? Tell me what has changed. Has your lifestyle changed? Has the lifespan changed? Has your medical changed? Healthcare, job wise? Like I said, bí Dizzy man ṣe sọ, bí ṣe dé lálẹ́ yìí nísìn, tí mo dé lánàá, tí mo dé ìjẹta, tí mo dé láàárọ̀ ọ̀la, tí bá lọ sórí internet nísìn, I will look for a job. And I can tell you that as long as, even though pé mo ní permit láti, I am not a student, I am not living here as a student visa, I am not living here as a COS. I can apply for any goddamn job. Ẹni tó wá ní student visa ló wà restricted. I am not here on a 20 hours. I am not here on a scholarship. I am not here on a skilled worker. I have sacrificed to be here and gone through the normal route that has given me the right to stay here. But if I am looking for a job now, pé mo fẹ́ sáré lọ wáṣẹ́, pé kí kódà tí bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ ọ̀la, I can. All I just need to do is look for the basic job will pay me £13 an hour. Ṣé ìwọ náà lè lọ nísìn? Àmọ̀ pé èèyàn ní website ẹ ti máa lọ wáṣẹ́ yẹn, but ṣé o lè káàkiri nílẹ̀ Yorùbá lẹ́nìí ní South West, or kó lọ sí North, or kó lọ sí South East, kó wá sọ pé o fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́? If I want to start a business, bí ṣe wà báyìí nísìn, the basic market I will go to is what they call the car boot market. Àwọn nǹkan tí mo kó dé láti Nàìjíríà nísìn, tí Omitaf Culture kó fún mi pé kí n bá wọn ṣe ọrọ̀ ajé, ó wà ní báàgì mi. Tí bá gbé dé car boot market, màá sanwó owó mọ́tò mi tí bá gbé lọ, àbówó van, wàá san, wàá set up table, wàá tajà láti bẹ̀, wàá mówó padà wálé, wàá engage àwọn èèyàn. I did car boot market for more than 15 years in this country on a clean. Ìyẹn kan lè sọ pé wọ́n rajà lọ́wọ́ mi. No, 15 years. So why we are doing this now is just to say that most of you náà fẹ́ tajà ní Nàìjíríà nísìn, but the whole system is collapsed. Ìwọ tó náà fẹ́ Yorùbá nation, ok, ṣàlàyé n tó ti change láti 2015. That's bàbá ikọ̀ ti bí ẹ láti 2015. So don't let politician mess your brain around. Ìyá wa Kíkẹ́ Fásọmí, ẹgbọ́n sókè, torí mo mọ̀ pé èmi náà lè fi pẹ́ púpọ̀, mo lè ti ń lọ almost more than an hour. Ẹ bá gbóhùn sókè mà.
Hello, ẹ káàsán sà, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Ẹ dẹ̀ kú ìrìn. Yes, sir.
Ó yẹ kí n máa rest gan báyìí ni, ìgbà tó ti bọ́ sọ́bẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí n lọ wá iṣẹ́ báyìí nísìnyí. Ó yẹ kí n lọ síbi iṣẹ́, kí n lọ gba owó nísìnyí. Àtútù bẹ̀rẹ̀ báyìí nísìnyí.
Táwa náà bá travel bẹ́ẹ̀ yẹn, ìjókòó kíyàn jókòó sójú kan yẹn kò ń ṣèrìn kékeré. Kò yí sí rárá bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni, ẹgbọ́n sókè.
So nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ṣé rí àwọn kan wà, wọ́n mọ̀ yìí pé Yorùbá nation yìí pé ó yẹ ká pín, but àwọn kan wà tó jẹ́ pé ìkà ni wọ́n. Mo rí most of àwọn èèyàn tó jẹ́ pé mo sọ fún nígbà tí a fi ṣe Yorùbá nation, tó jẹ́ pé tí wọ́n dá mi lò, tó jẹ́ pé ìkan wà nínú ẹ̀ tó jẹ́ pé ìgbà tó mú bàbá olóyè Sunday Igboho ṣe ló máa fi mí ṣe yẹ̀yẹ́. A ní ṣé mo ti lọ gbóúnjẹ fún bàbá olóyè Sunday Igboho ẹ̀ kinní kan, ó wá pè mí níjẹ́.
Mr. Ganiu, ẹ bá mute, àìtí pè yín, ẹ bá mute mọ́lẹ̀ lórí Twitter space. Ẹ ṣé gan, ẹgbọ́n sókè yà wá.
Ṣé yẹ yín sà?
À ń gbọ́.
Wípé òun nídìí iṣẹ́ pé kíní kan kìnìún kan, mo wá ní pé iṣẹ́ pé báwo ló ṣe fẹ́ ṣe kọ̀ọ̀kan bẹ́ẹ̀, pé because tó bá fẹ́ travel, àwọn tó máa gba get iṣẹ́ kó máa gba advance nínú owó, pé èèyàn lè fẹ́ wàhálà wípé táwọn yẹn bá gbowó tó bàbá ṣe visa.
Shop gan tí o kù. I will soon finish.
Mo ní ṣẹ̀fẹ̀ sọ pé Nàìjíríà máa dá, kí ló dé wá fẹ́ sá kúrò ní Nàìjíríà? Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn, ṣé ti ń bẹ̀rẹ̀ ìyẹn lọ. Àwọn èèyàn mọ̀ pé Nàìjíríà ò lè wọ́, kò sí, because bàbá tí wàá kékeré náà ti sọ fún wa pé Nàìjíríà ò máa dá, ó máa dá. Inú ẹ̀ làwà. Èmi bẹ́ẹ̀ ní tẹ̀síwájú ní fáwọn ọmọ mi, sọ fáwọn ọmọ mi pé Nàìjíríà máa dá. Mi sọ fún wọn, mo máa sọ fún wọn pé Nàìjíríà ò lè dá nítorí pé ó kù kan fèmí mi ò bá àwọn ọmọ mi, because ẹ wo ṣe rí, ok, bí mo ṣe wáyé sí mi ò kàwé, but ìgbà tí Yorùbá Nation jáde tí a rí bẹ́ẹ̀ ṣe explain, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀ ló yé wa pé tòótọ́ ni, àti rí pé Nàìjíríà ò lè dá. Àwọn mímọ́ tó jẹ́ pé wọ́n kàwé, tó jẹ́ pé wọn ò ní ọpọlọ, ẹlòmíì ní ọpọlọ, ó dẹ̀ jẹ́ pé ìkà ni. Báwo ló ṣe máa dó s'abroad tó máa sọ pé Nàìjíríà máa dá?
Selfishness ni àwọn ẹ̀ bẹ́ẹ̀ ni, àwọn tó wà selfish ni wọ́n.
Wọ́n gbádùn, kò dẹ̀ sọ pé Nàìjíríà máa da. Ìlú tí ò sí náà, gbogbo àwọn tó wà Nàìjíríà sí, most of them wọn high blood pressure wọn lọ sókè lójoojúmọ́ ni. Torí ẹlòmíì ò lè sùn kó sùn kó torí pé kò sí security. Ẹlòmíì wò pé tó bá sùn, wọ́n lè wá fọ́lé òun, wọ́n lè wá ká òun.
Àìwọ̀ àwọn girls tó ṣẹ̀ lọ bá ní Àbújá tó lọ attack wọn mọ́lé, àwọn terrorist l'Àbújá, gbogbo náà lára àwọn fídíò yẹn. À ń gbọ́n yín, ìyàwó ẹgbọ́n sókè.
Ìkà ìkà lẹ́lòmíì ṣó ti yẹ yẹn. The best ni pé kò sí àní-àní, kò sí ọ̀ká kò sí ọ̀ká fẹ́ ṣe ju pé Yorùbá Nation ni òun ni bẹ́ẹ̀, òun ni ọ̀nà. Kò sí, òun ni ká gbà á, kò sẹ́ni tí Nàìjíríà kò sí. Wọ́n kàn kó owó wa ní, wọ́n kàn lùtò owó wa ní àwọn òbílẹ̀ tó wà. Owó fún àwọn ọmọ nísìnyí ó wà sí gbogbo ẹ lọ sókè. Ìgbà tí mo wà ní kékeré, ìwé tí àwọn ẹ̀gbọ́n mi lò, mo lè lò ní school. Gbogbo wa máa ṣe ń ṣe ní ìyẹ̀wò nísìnyí, àbúrò lè lo ìwé ẹ̀gbọ́n.
Ẹ wọ́n ti seize gbogbo ẹ̀.
Gbogbo ẹ ti change.
Wọ́n ti change ẹ, ọgbọ́n olè náà ni, making life difficult for the people. Okay.
Kò tí yẹ níbẹ̀ yẹn.
Ó yé.
Wọ́n wá ní dọ́là lọ sílẹ̀ nígbà tí dọ́là lọlẹ̀ ní Nàìjíríà tó ń
Ibo ni dọ́là gbà lọ́lẹ̀? Pounds ti di ₦2,060 per pound, ₦2,060 ní £1. Ok, àgbọ́yé.
Nàìjíríà lè dá káwọn èèyàn wá lajú. Jẹ́ ká rí nà ká mọ̀ pé kò sí kọ̀ọ̀kan tí Nàìjíríà fẹ́ ṣe fún wa. Ìbẹ́ẹ̀sì ni pé ká kúkú káàkiri wa lọ.
Ó dà.
Nísìnyí mo ti wà ní iṣẹ́.
Mo mọ̀, mo ti rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. Iṣẹ́ lògùn iṣẹ́.
Ọjọ́ Friday bí ẹ̀kọ́ sọ salary fún wa. But wọ́n ti mọ̀ pé Friday jẹ́ weekend lọ́dọ̀ wa bí. Nǹkan tí wọ́n ṣe ní pé nígbà tó di ọjọ́ Saturday, wọ́n sọ salary for everybody. Torí pé wọ́n mọ̀ pé àwọn ọ̀nà lè ní ìdòwò, wọ́n sọ salary for everybody. Torí pé wọ́n mọ̀ pé àti bọ́ sí weekend. Ìlú tó dáa nìyẹn, ìlú tó work nìyẹn. Láti how many months? Láti bí 7, 8 months, account mi ti wọ dormant, mi ò lọ bẹ̀rẹ̀ activate ẹ̀. Ọkàn mi balẹ̀ pé owó mi save bẹ́ẹ̀. Ṣé ti eyín bẹ́ẹ̀ yẹn? Ọkàn mi balẹ̀ pé kìí ṣe pé wọ́n máa yọ owó tó bá jẹ́ pé Nàìjíríà tó máa ní pẹ́ni tó ní account kò débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa.
Wá tọwọ́ bọ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n náírà tó kéré jù mí ní náírà account. Wọ́n náírà ò ní value. Ṣé ti eyín bẹ́ẹ̀ yẹn? Kò ní value. So kí ni mo fẹ́ máa kówó mi sínú Nàìjíríà account fún? Tí bá fẹ́ fún yàn lówó.
Ẹ bá wa double tap tàbí power tap dẹ̀ ni.
Lóṣù báyìí mo fẹ́ send ₦600,000 sí Nàìjíríà. Mo ti mọ̀ pé owó mi, màá lọ báǹkì mi, màá lọ báǹkì mi, màá lọ ṣe ọtí tán. Ṣé ti eyín bẹ́ẹ̀ yẹn? Ok, gọ́ọ̀mẹ̀ntì náà mo fẹ́ máa yọ tax. Ẹ̀jọ̀ tax tí wọ́n gbà lórí àwọn ọ̀nà, kí ni
Kí ló fi ń ṣe? À ní kọ́ má tẹ̀yọ tax, kí ló fi ń ṣe? Bẹ́ẹ̀ ni.
Yà, àwọn tó ń gba tax ní abroad, àwọn tó ń gbà, wọ́n rí ipa tó
Àmọ́ tó fi ń ṣe. Gbogbo hospital tá náà ń lọ lọ́fẹ̀ẹ́ yẹn kò ń ṣọ̀fẹ́, ara tax ni.
Kí ni wọ́n fi tax ṣe ní Nàìjíríà?
Kò sí nǹkan tó fi ń ṣe.
Ìlú wèrè ni máa ń pe Nàìjíríà, ìlú wèrè ni máa ń pe Nàìjíríà. Ìlú wèrè, ìlú òṣì, ìlú tí ó sì kọ̀ lọ́wọ́ ìjàpá nínú Nàìjíríà. Àwa nílùú ìlú ọkàn wa balẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Tó bá ó ti wà ní iṣẹ́ tó bá ní òun ni màá wọnú ilé, ọkàn mi balẹ̀.
Ọlọ́run á fún yín ṣe.
Kì í ṣe pé bí wọ́n fẹ́ jí mi gbé lójú ọ̀nà.
Mò ń bọ̀, bàbá Ganiu.
Àwọn family mi ní Nàìjíríà tó bá ní aláyọ̀
Bukẹ́ Martins.
Mi ò sí ní Nàìjíríà.
Ó dà.
Wà ní Nàìjíríà lọ ti jíyàn gbé wà ní ọkọ̀ wọn. So àwọn ẹgbẹ́ tax kò sí bí kò sí kọ́ tó wúlò fún ẹ̀kọ́ gba tax, ẹ̀kọ́ kówó wa lọ, ìlú yẹn kówó wa lọ ní ìlú yẹn wọ́n develop, Nàìjíríà padà lọ sẹ́yìn.
Ó dà. Ẹ ṣé gan ni, ìyá wa.
Ẹni tó bá sọ pé Nàìjíríà ṣì máa ẹni tó bá sọ pé Nàìjíríà ṣì máa dá ayé ẹni yẹn ti bàjẹ́, ó ti kú.
Ẹ̀wọ̀n nǹkan mọ́bi tó wà ní bẹ́ẹ̀. Nàìjíríà ò lè dà, ọkàn parọ́ ni. Ẹ ṣé gan ni, mo kí yín. Ẹ ṣé gan ni mà, thank you very much. Ẹ já lọ sórí TikTok, I mean, orí Twitter space. Mr Ganiu, ẹ bá gbọ́n. Mo kí Mr Gbẹ̀ngà àti ẹ̀yin alàgbà tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí Twitter space. A kí gbogbo wa pé happy Sunday. Ní the last Sunday of the month. Àníkàkọ̀rọ̀ ṣe ní fẹ́rẹ́ńjógé ni kẹ́kọ̀ọ́ lè mọ̀ pé mo ti wà nínú ilé mi ní London. Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà rí visa o láti travel. Tó bá lè japa, ọmọ japa o, má yẹ kẹ́yìn wo èmi ò wà lára àwọn tó wà lábúrò tó máa sọ tó bá lè japa, japa, japa. But ní tó ṣẹlẹ̀ ni pé tó bá wá japa dé yẹn, ẹ̀ má wàá gbàgbé pé ilé gangan náà ṣì ni àbọ̀ sinmi oko, but ilé ò ṣe lọ nísìn. Mo pàdé daddy wa kan lórí train nígbà tá a bọ́lẹ̀, àwọn join láti Terminal 2, because ẹ mọ̀ pé train mi máa ń wọ̀ ẹ̀hẹ́, mo lówó Uber, ibà ẹ̀dẹ̀ ni mò ń gbé, mo mọ route ara mi. Kódà Piccadilly line ò ṣiṣẹ́. Mò ń bọ̀, bàbá mi Ganiu. Jọra àwọn kan kéékèèké báyìí ni máa ń ṣàlàyé fáwọn èèyàn kó lè bá yé yín. Ẹ tó ń gbé nígbà ní sèmi ọ̀ṣẹ́. Nígbà tí mo dé immigration, bí mi pé ó bí mi ní ìbéèrè o, tricky question, wọ́n máa ń bíyàn ní tricky question: "What are you coming back to do?" Ah, irú ìbéèrè òfò nìyẹn. Mo sọ bẹ́ẹ̀ o. When I'm returning back, coming back home, I'm back home. Ó yé, because ó fẹ́ confirm pé ṣé mi lẹni tí mo sọ pé mi mo ní document tí mo fẹ́ fi wọlé yẹn. Visa kan ni mo fi wọlé o. Ìwọ tó ń bá visa bọ̀, wọ́n ní right láti deny entrance ẹ. Gbogbo ẹnu mo fi sọ. Ẹ lọ́wọ́ bàbá kan tó máa ń ṣe program, wọ́n ń pè ní lunch club àbí lunch club. Ẹ lọ́wọ́ márùn yẹn, iṣẹ́ tó máa ń ṣe ọ̀rọ̀ immigration ni o. Ẹni tó ń bọ̀ recently, ó náà wọ́n ní 60 million nínú náírà account ẹ̀. Nígbà tó dé ẹnu ọ̀nà, wọn ló dá sanwó school nínú ẹ̀ kárí ẹ̀. Ìbówó lolówó, ó yá, sanwó school, torí pé gbogbo alamọ bó ṣe ń lọ. I don't want to go into all the details. Àmọ́ gbogbo náà la mọ packaging nìyẹn. Kò rówó yẹn san, wọ́n deport ẹ̀ padà. Ìdí tá a ṣe ń sọ pé tó bá jẹ́ Nàìjíríà ń ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ nígbà táwọn màmá ti wá ń wá ní 1980, ẹnu ọ̀nà lọ ti ń lu visa fáwọn èèyàn. So má jẹ́ kẹ́ni kankan gbé ní gógó pé ẹ Nàìjíríà yẹn ó sì máa, ó máa yẹ wá, ó máa san wá. Wò ó, ọlọ́àsùnàní, èmi wà lórí plane, mo wá wonder ẹni tó wà ní ìsàlẹ̀ tó máa ń gba desert, tó máa náà wọn gba desert. Àwa táwa lórí plane gan, ọlá Elédùmarè la fi ń bẹ pé kó má já wálẹ̀, torí gbogbo alamọ bí plane náà ṣe rí. Kàmáì tí wàá sọ ẹni tó ń lọ through desert. Èyí tí mo kàn ń ṣàlàyé fún ẹ láàárọ̀ yìí ni pé èmi lè japa wá síbí ìbàyí padà torí pé mo ti jìyẹ. But ṣé gbogbo 60 million àwọn èèyàn tó wà ń lé la máa kó wá síbí ìbàyí? Kò possible. Òṣèlú tó ń ṣe, òṣèlú gàrí àtẹ̀pà ni. Òṣèlú tó tẹ̀ fún yín ní Indomie noodles jẹ mọ́ nísìn, má jẹ́ kó gbé ní gógó. Tó bá náà fẹ́ Yorùbá nation, no problem, ẹnu ẹni gbogbo àjọ wà, ìwọ ló máa padà polongo ẹ̀. Sórí ilé tèmi ṣe yẹn, èmi ti gbìyànjú àdẹ̀gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, but èmi náà gbọ́dọ̀ padà wálé láti wá lọ ṣiṣẹ́. Ẹ̀hẹ́n, iṣẹ́ lóògùn iṣẹ́. Ìyá wa kan ló pè ní sanwó lẹ́nu iṣẹ́, tó bá máa fi di ọ̀sẹ̀ kan nísìnyí tí bá ti sinmi, èmi náà wọṣẹ́ lọ nìyẹn, àtúlọ̀ fa gbòòrò díẹ̀. Ẹgbọ́n sókè, bàbá mi Ganiu, ní kíákíá, torí àfẹ́ kó pẹ́, ó dẹ̀ ti ń súnmọ́ díẹ̀díẹ̀. Ẹgbọ́n sókè sà.
Ẹ káàárọ̀, Mr. Koiki.
Ọlọ́run ni o, ẹ káàárọ̀.
Ṣe takuntakun. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Yeah. Ó ní àwọn nǹkan kan tí èmi fẹ́ pe àkíyèsí wa sí.
À ń gbọ́ yín.
Àkọ́kọ́, ẹ ti jẹ́ ká mọ̀ pé freedom never comes cheap. À nínú ọ̀rọ̀ yín, ẹ máa ń sọ pé wọ́n máa ní kẹ́ má máa sọ bẹ́ẹ̀. But àwa kan believe pé bó ṣe ṣe máa padà jẹ́ nìyẹn. Kò sígbà tí gbas gbòs tí kò ní ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ struggle yìí, because a fẹ́ gbà nǹkan tí wọ́n ń jẹ lọ́wọ́ wọn ni. So kò dẹ̀ sí ẹni tó máa wọ́n máa ní kó mú wá tó máa múlẹ̀ ní rọrùn. So ní side yẹn, òun nìyẹn. Then on other side, religion aspect, èmi fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Torí tá bá ní ká wo most of àwọn tó ń jẹ́ dominant nínú struggle yìí, struggle Yorùbá Nation movement yìí. Àfi bẹ́ẹ̀, mo lè ní pé 60% àwọn tí wọ́n jẹ́ tí wọ́n push struggle yìí jù, wọ́n lè ní àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó jẹ́ àwọn tí wọ́n push ẹ̀ jù. Àwọn other bóyá Muslim, Christian and other religions, wọ́n kàn fi style partially, wọ́n fẹ́ support ẹ̀. Nǹkan tèmi wá ń try láti fẹ́ figure out, the main reason tí most of them tí wọn ò fi fẹ́ support ẹ̀, I think wọ́n wò pé ṣé kìí ṣe pé wọ́n fẹ́ dá wa padà sínú ẹbọ ìjọsí. Ṣé ń gbádùn mi sàn?
Mo ń gbádùn yín.
Ẹ̀hẹ̀n. So nǹkan tèmi rí bẹ́ẹ̀, ojú tèmi fi wò ó nìyẹn.
Oyè.
Tó fi jẹ́ pé most of tẹ bá rí àwọn mùsùlùmí tó support ẹ̀, a lè ní bóyá 10% àbí 15. Gbogbo àwọn tó kù, wọ́n kàn ignore ẹ̀ ni. Tàbá ní Christian tó support ẹ̀, tó lè rí Christian tó support movement yìí, á jẹ́ bóyá leader tó dẹ̀ ti enlighten àwọn ọmọ ọjọ́ ẹ̀.
Ok, ẹ bá wa ṣe ní kíákíá torí mo ti fẹ́ round up. Ẹ bá mi push ẹ, ẹ bá mi push ẹ ní kíákíá.
Nǹkan tí mo rí láàrin yẹn ni pé movement yẹn kó lè yá kíákíá, torí there is nothing tí paperwork lè ṣe, a kàn máa make every other necessary thing sílẹ̀.
Ó dà, ok, mo ti get àárín méjì. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé kékeré lé lórí kó tó di pé mo close broadcast yìí. Ẹ ṣe fún àkíyèsí. Tí a bá ń gbọ́ pé àwọn percentage báyìí ni ó fẹ́ Yorùbá nation, opinion tí yẹn, I slightly want to say, èmi ò ní statistics, but mo believe pé there are many Christians tó fẹ́ kí Nàìjíríà kó pín. There are many Muslims tó fẹ́ kí Nàìjíríà kó pín. Àwọn Muslim tó fẹ́ kí Nàìjíríà kó pín, àwọn làwọn tó jẹ́ ìran Fúlàní tí wọ́n ti di Yorùbá láàrin wa, tó travel wá láti Mali. Wọ́n dẹ̀ ti pọ̀, wọ́n ti gbé pẹ̀lú wa, kò ń sọ̀rọ̀ 30, 40 years. Ìmí ti wà pẹ̀lú wa for more than 60 years. Yes, in just 10 minutes. Àbúrò mọ̀ yẹn. So, but a genuine ọmọ Yorùbá, ẹ Muslim ni mí o, tẹ́ ẹ bá mọ̀, Muslim ni mí. Ilé mùsùlùmí ló bí mi sí, bàbá mi Muslim, ìyá mi Muslim. So confirm pé àwọn Muslim ò fẹ́ Yorùbá torí pé torí ẹbọ tá a máa ṣe. Níbo ni wọ́n ti ń ṣẹbọ? Ìbéèrè àkọ́kọ́. Níbo ni wọ́n ti ń ṣèṣẹ̀ṣe? Ìbéèrè kejì. Kò sílùú tí bílùú ìṣe jẹ́ Christian country tó, because bí ẹ mọ̀, UK is a Christian country. Ìjà táwọn ọmọ wọn ń jà ní sí nìyẹn. Báwo ni a Christian country, Islam ti fẹ́ gbà mọ́ wọn lọ́wọ́, àwọn other nation náà fẹ́ gbà mọ́ wọn lọ́wọ́ and all that. But the argument is, ṣé ìṣẹ̀ṣe ta fẹ́ ṣe nínú ilẹ̀ Yorùbá àti Christianity tó ń ṣe nílẹ̀ Yorùbá àti Islam tó máa ṣe nílẹ̀ Yorùbá, báwo nìyẹn ṣe ní ṣe pẹ̀lú freedom yàn? That is the question, because right now, àtòníṣẹ̀ṣe àti Christian àti Muslim, ẹ̀ ní freedom nínú Nàìjíríà. Freedom tí mo dẹ̀ mí ni pé bẹ́ẹ̀ ṣe ń practice Christian ní UK, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń practice ní Nàìjíríà o. Kẹ̀yà gbọ́ mi dáadáa. Put it on the table now. You can't come here, you know that. Bó ṣe ń practice Christianity, mo kí Azeez Shakiru, báwo ni Ìbídèmí, mo kí n sà. Bó ṣe ń practice ẹ̀, tí bá fẹ́ lọ sí church nísìn as a Muslim, ẹ máa lọ sí church ìyá àdúrà ní Clapham. Mo ti débẹ̀, white garment church ni. But tí bá débẹ̀, kò ń ṣe dandan ni pé kán ní kí n wọ white. Mo kàn lè má jókòó sáàárín àwọn tó wọ white yẹn, kó jẹ́ pé ọwọ́ ẹ̀yìn ni máa jókòó sí. Mo respect wọn, mo dẹ̀ ní wọ bàtà wọlé. Ìyẹn ò mí pé ẹni tó ń ṣe church nísẹ̀lẹ̀ kò lè wá sí mọ́ṣáláṣí ní Oakend Road tó bá déjọ́ Friday. Ìyẹn ò wá mí pé ìyá mi Ifá Wùnmí, tó bá dìgbà tó fẹ́ ṣe Ọ̀ṣun, whatever tó bá fẹ́ ṣe ní UK, ká má lọ darapọ̀ mọ́ wọn. Àwa bíyà torí pé àwa wà lá advanced country, we are able to work together even though this is a Christian country. Àìmọye mùsùlùmí tó ń mọ́ ọmọ wọn lọ sí Catholic school nílùú yìí torí pé wọ́n believe pé Catholic school yẹn ó ní more progression. So understanding àwọn èèyàn ni pé tá a bá ti gba country, ẹbọ ló máa máa ṣe. Ṣé ẹbọ la fẹ́ fi máa run ní economy ilẹ̀ Yorùbá? So this intone of religion, ká kọ́kọ́ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Culture wa yàtọ̀ sí religion.
When we are talking about culture, ẹ lè mú culture àti religion is two different things, because ó ti ní nǹkan táwọn baba ńlá wa ń ṣe, wọ́n dẹ̀ sì ń ṣe dè ní, but wọ́n fẹ́ suppress ẹ̀ mọ́lẹ̀. Ìyẹn làwọn kan ń jà fún pé no, kò possible. A dẹ̀ ti rí gbogbo game yẹn tán máa ní Jesus ló ná. Mo ti rẹ́ni tó ti sọ fún mi lẹ́nu pa bẹ̀rẹ̀ tá à ń ṣe Yorùbá Nation yìí, ah, tí bá ti dárúkọ babaláwo, wàá send message sí mi, wàá ní Jésù ló máa gbà mí lẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa sọ yẹn fẹ́mi. I am 47. Èèyàn kọ́kọ́ ló máa sọ fún mi pé Jésù ló máa gbà mí là. Èèyàn kọ́kọ́ ló máa sọ fún mi pé Muhammed ló máa gbà mí là. Èmi mo mọ tí mo fẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tí bá tọ̀nà pé mo believe in Ṣàngó, mo believe in Odùduwà, èmi nìyẹn personally. Mo dẹ̀ ti sọ, bàbá mi ó lọ sí Mecca, ìyá mi ti lọ sí Mecca, wọ́n ti lọ ṣe umura, wọ́n ti lọ sí gbogbo tẹ́lẹ̀ sọ. So don't let this our mindset in tí religion ń ṣe fẹ́yìn ní Nàìjíríà làwọn èèyàn condemn. Mo láwọn ìyá wa kan lórí social media in tó máa ń condemn nìyẹn. In tí Redeem ń ṣe, as an example, eh? A what?
Pencil.
Pencil. In tí religion ṣe ní UK, eh? Because they are charity organization. In tí wọ́n ń ṣe ní Nàìjíríà, wọ́n ṣẹ́rí tí àwọn church yín ń ṣe nílé àtàwọn mọ́ṣáláṣí yín, wọ́n tó bẹ́ẹ̀ kọ́ wá dánwò ní UK. Púpọ̀ náà àwọn tó jẹ́ leader yẹn, a máa tì wọ́n mọ́ ẹ̀wọ̀n ni, prison ló máa wà. Mo ti lọ sí nígbà tí Fẹlá Dúrótoyè tó ń campaign, tó náà fi ṣe president, àjọ dé church kan ní A406. Wọ́n ò jẹ́ ká record nínú church yẹn, wọ́n takò lẹ́sẹ̀kẹsẹ̀ because wọ́n ti mú àwọn religion institution yẹn as an organization tó ń pawó wọlé, tó dẹ̀ gbọ́dọ̀ control ẹ̀. But ó níwọ̀nba tó lè ṣe ní UK because they are under charity. Charity ní gbogbo wọn. And the same thing I believe in America. But ní Nigeria, it is not controlled because ẹni tẹ́bí bá ń pa á lọ sí church, ẹni tí ó bá ní medical, church ló máa lọ instead kó ẹ kó lọ sí hospital. So this is why we are complaining. Àwọn tó ń complain nípa religion, so pé àwa tá a wá ń ṣe Yorùbá Nation, àwọn oníṣẹ̀ṣe ní 60%. I don't know where you get that data from. I don't know bóyá ẹ kò assume. Gbogbo wa la fẹ́ Yorùbá Nation, àti Christian o, àti Muslim o, àti oníṣẹ̀ṣe o, gbogbo wa pátá, because we are all suffering under the same government. Ìyà tó ń jẹ gbogbo wa. School tí, let me give an example, Abẹ́òkúta Grammar School lèmi lọ. Ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tẹ dárúkọ yẹn, àti Christian àti Muslim àti ọmọ babaláwo, wọ́n jọ lọ sí school yẹn, but school yẹn ò fún wọn ní the right material láti lọ develop ara wọn tó bá jáde títí dé university level. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé, ok, tí Christian tó lọ sí Adó Èkìtì, as an example, polytechnic, àti Muslim àti ọmọ babaláwo, kí ni future wọn nínú Nàìjíríà? Tá bá wá gba Yorùbá Nation, ṣé future Yorùbá Nation yẹn, ṣé lórí ìṣẹ̀ṣe ló fẹ́ fi govern ẹ̀ ní? No. So ẹ má ká mix à ń ṣe ẹ̀sìn bó bá wọ̀n ẹ́. Àìmọye àwọn tó ò ṣẹ̀sìn nílùú yìí tó jẹ́ pé wọ́n ń jà fún freedom àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn gan tí wọ́n respect. Fídíò kan mo rí lórí Twitter láìpẹ́ yìí tán ní more than 100,000 Christians have been killed in Nigeria, táwọn tó dẹ̀ jẹ́ body Christian tó sọ̀rọ̀ àti Christian Association of Nigeria fẹ́ kankan rẹ̀. So ẹ má ká mix religion tá à ń ṣe pẹ̀lú àfẹ́gbà country. We must first fight for our freedom, take that freedom back, because freedom tá à ń sọ is controlled not only from Nigeria, it's controlled from outside Nigeria. Àwọn olórí ẹ̀ ń control, we know them. World Bank wà lára wọn, Bill Gates wà lára wọn, IMF wà lára wọn, United Nations wà lára wọn. Then lórí báwo la ṣe fẹ́ gba Yorùbá Nation, I have said it and I'm still clear about it. Oríṣiríṣi ọ̀nà la lè fi gbà á, but tá a bá náà máa lọ by the diplomatic route, ẹ ó máa pẹ́ o, there is no doubt about it. But tá a bá máa push jáde, àwọn tá a fẹ́ sọ fún pé ká jọ push jáde, most of them are still in fear. Ẹ̀rù ń bà yín, ẹ̀wẹ́n tó máa kọ́kọ́ lead.
I have said it many times, báàgì kan ni mo need. When the right time comes, mo ń bọ̀ nílé. Mo ṣẹ̀ dé ní after 2 months. Èmi ní privilege láti padà. So the fact that tabatẹ̀ máa dàrú, ó gbọ́dọ̀ yé àwọn èèyàn dáadáa ìdí tá a ṣe fẹ́ dàrú, because wọ́n ní tó bá dàrú náà ló máa ní àtúntò. In tó bá dàrú ló máa láti tò. But problem tá a ní láàrin méjì nísìnyí pé torí Tinubu tó tún wà níbẹ̀ nísìn ṣe làwọn kan tún rò pé, ah, mo sì pàdé àwọn couple kan, àwọn àgbàlagbà lórí train, bí ó ṣe ṣe kọ́ máa gbọ́ mi báyìí. They believe in the movement, they are happy with the movement, but there is still expectation that pé bóyá Tinubu ní nǹkan tó máa ṣe. Mo wá jẹ́ kí ó yé wọn pé ọdún 5 náà ni o. Tí gbogbo èyí tẹ̀ ń pariwo Tinubu, Tinubu yìí, lẹ́yìn kẹ́yà plead pẹ̀lú ẹ̀ dáadáa, ìyẹn President Bola Ahmed Tinubu, kẹ́yà bẹ́ dáadáa, kẹ́ bẹ́ dáadáa, kẹ́ bẹ́ dáadáa. Ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni o, because I have said it and I still remain on it. I don't think he has anything to offer us, but notwithstanding, tó bá ṣe, why not? Ìdùnnú mi ló jẹ́. But pé kí n wá gbé hope mi sí President Bola Tinubu kó máa fún wa ní Yorùbá Nation, èmi ò ṣe, èmi ò sí lára àwọn yẹn rárá. Àìsèré kódà tó bá jẹ́ mi nìkan ni bá ń sọ bẹ́ẹ̀, ó tẹ́ mi lọ́rùn, because ìlú mẹ́ta ni mo dárúkọ fáwọn ìyá yẹn lánàá: France, Britain àti America. Wọ́n lè máa kùn sí Tinubu lẹ́yìn pé àwọn á fún ní immunity, gbogbo tó bá ṣe nísìn àti tó ti ṣe tẹ́lẹ̀, àwọn á wà ṣiṣẹ́, àwọn á parẹ́ bọ̀, kó dá power padà sí north. Tí Tinubu fẹ̀yìn tẹ́ ẹ̀ expect restructure ní tó bá wọlé after 2027, èyí tẹ́ ẹ̀ respect regional tó bá wọlé after 2027, gbogbo ẹ̀ tó ò bá lọ fún yín, tó dá power padà sí north ẹ̀ in tí èmi tí wọ́n ń pariwo tẹ́lẹ̀ yẹn, tẹ́lẹ̀ ẹ̀fẹ́ yẹn, ẹ̀yin lẹ máa dìde ní point ten sọ yẹn. So ó better ká gbé pressure nísìn pé kí èèyàn kan ti sọ lẹ́ẹ̀kan náà need a referendum, which is true. I don't think we need a referendum. We pull out, because nígbà tó fi wá dá Nàìjíríà sílẹ̀, wọ́n consult wa pẹ̀lú referendum, wọ́n ṣe by force ni. Amalgamation tí gbogbo wọn sọ̀rọ̀ lórí, by force ni. Wọ́n kọ̀ dé níjọ́ kan, wọ́n lè decide pé àwọn máa dá, àwọn máa kó gbogbo àwọn ẹ̀yà tó ní kankan ṣe, tó speak the same language, wọ́n kó gbogbo àpapọ̀. So it is better we continue to emphasize pé kí Tinubu kó divide Nigeria in a peaceful manner, kó má dìjà, kó má ní bloodshed nínú. But tá a bá wò lọ wò bọ̀, mò ń gbọ́ tí Russia foreign minister tó ń sọ̀rọ̀ ní United Nations, ó ní ó ṣe jẹ́ nísìnyí gbogbo yín ṣe wá recognize the Palestinian. Ó ní, "Why now? Kí ló dé tẹ́ ẹ̀ recognize the Palestinian as a state látijọ́ yìí?" Ó ní, "Why?" Ó ní ó ṣe jẹ́ nísìn ọmọ why. Bàbá wa kan sọ ní kí tó kúrò ní Áfíríkà pé ẹ̀jẹ̀ làwọn tó wà nílùú òyìnbó, tó jẹ́ àwọn countries yẹn, táwọn bá ti rí ẹ̀jẹ̀ tó pọ̀ dáadáa, nígbà yẹn ni brain tí wọ́n máa ń ṣí pé lóòótọ́ in tó ń ṣẹlẹ̀ yẹn, ó ti di necessity. Ṣé àwa wá fẹ́ kí ẹ̀jẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá? Àwa kọ́ làwa fẹ́. Àwọn wo ló fẹ́? Brother mi, ká tó mú tiyín kẹ́ tó máa torí mo fẹ́ jẹ́ kí Yorùbá Freedom kó bá mi close broadcast yẹn. Àwọn ọmọ mi ti ní àwọn nídìí fóònù mi, mo dẹ̀ ní láti lọ yọjú sí wọn kí ó má ti jẹ́ pé mo tún ṣẹ̀ dé. Kí lẹ́yìn nígbà tí mo wá sọ nísìnyí pé àwọn wo ni kò wá fẹ́, àwọn wo lẹ́yìn rò pé ó ń dá wàhálà sílẹ̀ tó ń mú ẹ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn nílẹ̀ Yorùbá? Ẹ kò go straight to àwọn lẹ́yìn rò pé ó mú ẹ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn.
Sáwọn tó ń mu ẹ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́
nísìn nílẹ̀ Yorùbá?
Àwọn Fúlàní.
That's it. So Fúlàní mẹ́jẹ̀, èèyàn kan ló ṣì ń jà nìyẹn. Téèyàn kan bá dẹ̀ ń jà ẹ́, is still one person ló ń fight. Tó bá ti dèèyàn méjì ló ń jà, ṣe ti mọ̀ pé kí ló máa ṣẹlẹ̀? Àgbáyé máa dá sí i.
Àgbáyé máa dá sí i.
So èèyàn kan ló ń jà, èèyàn kan ń bá wa jà, àwa ń káwọ́ sókè, à ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, à ń fún wọn ní 20 million. Tẹ́mi bá béèrè pé mo fẹ́ 20 million láàárọ̀ yìí nísìn, àwọn èèyàn máa sọ̀rọ̀ pé kí mo fẹ́ fi 20 million ṣe. But tí Fúlàní bá kidnap yín, mò ń gbọ́ ní, I don't know how true it is, wọ́n náà kidnap àwọn lọ́ọ̀yà kan. Mo rí news yẹn lẹ́yìn ìgbà tí mo dé lálẹ́ àná tí mo ń wo gbogbo news yẹn. Wọ́n náà kidnap àwọn lọ́ọ̀yà kan, àwọn female lọ́ọ̀yà kan tó ń bọ̀ láti Auchi, wọ́n padà lọ sí Àbújá. Wọ́n ní kó lọ 100 million wá. I don't think some of you know what is 100 million. 100 million tó rí yẹn, ẹ ó ṣe kò ṣe ara àké Akeem, gbogbo aláṣà àmọ́ tó ń pè lákeem ọ̀pá tó jẹ́ bàbá tuntun, á sì ra nothing less than 20, nothing less than 20. Tó bá wá ní 20 yẹn lọ́wọ́, àwọn tó wá ń train ara wọn, wá tó wá kó 20 yẹn fáwọn another set of people, wá tún wọnú igbó lọ, wá tún lọ kó díẹ̀ sí wá. Ó wá ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀. Ẹ wá ní kò ní ní ìjà nínú. Àdúrà pé kó má ní ìjà nínú, ẹ̀yin lẹ́ ń gbà ẹlúkálukú máa lọ gbáradì.
So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ Yorùbá Freedom, ẹ bá mi parí broadcast. Ẹ ṣé gan, bàbá Ganiu. Àjọṣe wa, ẹ jẹ́ n follow yín back torí kódà pa follow ara wa. Èmi náà ti follow yín, ẹ̀yin náà follow mi. Ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, happy Sunday. Ẹgbọ́n sókè, bàbá mi Freedom, torí àwọn ọmọ Oòduà tí ń sọ pé daddy, daddy.
Ẹ lọ gbáradì, ẹ lọ múra, kẹ lọ gbáradì.
Bẹ́ẹ̀ni, Mr. Jakati, the Yoruba should be fortify their own boundaries. Yes, ìyẹn la ṣe sọ fáwọn bàbá tó ní nǹkan lọ́wọ́ yẹn. Ẹ gbé jáde bẹ́ẹ̀ lè fáwọn ọmọ ìtorí pé ẹ ń bẹ̀rù pé tẹ bá fún wọn wá tún lọ sílò. Ẹ fi protect the boundaries wa. Ẹ yánlẹ̀, ẹ ṣe gbogbo nǹkan, ẹ gbàdúrà tó bá jẹ́ ti Jésù nìyẹn. But n tèmi mọ̀ ni pé ìṣẹ̀ṣe tí à ń ṣe ẹ̀, ó sì ní great impact láti fi bá enemy jà. Mo dẹ̀ kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ fún ọlọ́jọ́ festival tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹgbọ́n sókè.
To round up everything, àwọn tó ń expect anything látọwọ́ Tinubu, wọ́n tẹ́mi expect ni pé there will be more kidnapping, there will be more ransom paying. Owó tẹ́lẹ̀ ń sọ ni pé wọ́n tún fi ra more weapon for them to kidnap you. That's the only thing you are expecting for that 5 years. That is going to be more killings, more kidnapping. Be expecting that. That is the only thing I'm expecting.
Ẹ ṣe gan ni.
Thank you, sir.
Tó òun náà lẹ ti gbọ́ lẹ́nu kí a tó máa lọ. Mo kí màmá tó bí mi lọ́mọ, wọ́n ṣẹ̀ wọlé náà ni. Mo kí ẹ àdílé ìgbẹ́ni kankan wọlé mọ́ because I gotta go now. A ti ṣe more than almost close to 2 hours. Ọjọ́ náà kì í pẹ́. Mo kàn ní kínkín ni pé ẹ̀yin tí ẹ wà ní UK, bó jẹ́ kéékèèké, ẹ tẹ̀ fi ránṣẹ́ sí mi náà kí èmi náà fi settle down. Tó bá di following week, èmi náà lọ wáṣẹ́, ẹ̀hẹ́n, màá lọ wáṣẹ́ láti máa fi pawọ́dà. Ẹ ṣé gan ni o. We appreciate you. Wọ́n ní the movement must rebrand now to gather momentum. Oh yes, ṣe rí, tẹ bá wo ìrìn àjò movement wa yìí, it has already been rebranded. 2 months ni mo lò nílé. Kí lè mo lọ ṣe ní 2 months yẹn? Ṣé eré pala lọ ṣe? Ẹ wo bí mi àti Ìgbòho ṣe ń lọ tá à ń bọ̀ pẹ̀lú gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀. Nígbà míì tá a bá pè yín, ẹlòmíì owó tó kọ̀, the last owó ẹ̀ ló fi débi tó lọ. So that is part of the rebranding. A lọ visit Aláàfin, Ọlọ́wọ̀, Èrúwà, Ayétẹ̀, Ìbàràpá, Ìgàngán, Ọ̀ọ̀ni, níbo la tún lọ? Ìsẹ́yìn. That is part of the rebranding, but ẹ lè expect pé gbogbo ohun tó lọ ní inú corridor tá a ti sọ̀rọ̀ ló máa wá sórí social media. Èyí táwọn bá ti sọ, wọ́n ti sọ ọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n. I'm expecting him in London. Tó bá tún dé, wá pè mí láti airport. So there is still gonna be a lot of work to be done, and there's a lot of work that is going on behind the scene that is not meant for public consumption. Okay, so mo sọ pé month yìí is the month of diplomacy. Tó bá ti conclude tí wọ́n conclude tán, èyí tó bá expect pé ká sọ sí public, tó bá ti fún wa ní go ahead, àwa ṣe analysis lé lórí. But this month, diplomatic work in lọ, because this is the time for diplomacy, especially United Nations. Wọ́n ti ń round up nísìn. So bí tọ́lọ̀ bá gbà wá láyè, next year àwa náà wà ní United Nations General Assembly. Ó ṣeé ṣe pé bí a ti gba country wa, who knows? Ìgbà ọlá máa gbà Kóìkì, èmi kọ́ ni máa sọ yẹn, èmi ò mọ̀ gbà tá máa gbà. Ìgbà kí ìgbà tó bá dé, kó bá wa láyà fẹ́, kó bá wa ní interfere tá máa fi ṣe, torí pé àlàáfíà òun ni the first priority. I gotta go now. Thank you so much, Dizzy man. Thank you. Ẹni tó bá ní di account, ah, nídìí náírà tó pọ̀ mọ́ nísìn, lóòótọ́ mo ní staff nílé, pounds lèmi nídìí báyìí. Kóìkì, ó yá, sáré send ẹ̀ wá, £20, £10, £100. So kí mi náà kọ́ fi gather ara mi together. Tó bá dẹ̀ di the following week, àlọ́ wá níta máa ṣe tá máa fi ra máa rówó díẹ̀ díẹ̀. Mo ká àwọn nǹkan kéékèèké wá tí Omitaf Couture tó ní kí n bá wọn fi sọ̀rọ̀ ajé fẹ́yìn tẹ̀wọ̀n London. Tí àwọn kan tí pé Koiki, I like outfit tó ń wọ̀ nílé, ó wà lọ́wọ́ mi báyìí, màá fi wọ̀nyí. Ẹni tó bá ní interest, àmọ́ bá ṣe máa kò ń ṣe tó wọ́n púpọ̀, £35, £20. Àwọn kan wà tó jẹ́ orí aládé yẹn, kò sí nǹkan kan tó ń jẹ́ orí olókun, ẹ má máa pè lórí olókun, tí wọ́n design. Irú àwọn tí mo wọ̀ yẹn tó jẹ́ red tí mo wọ̀ nílé àti black ẹ̀, mo kó àwọn kọ̀ọ̀kan wá tó jẹ́ white oríṣi, kò tí tó pọ̀. So first come, first serve. Ẹ tẹ́ bá lọ sórí TikTok, màá tún post àwọn fídíò yẹn, àwọn pictures ẹ̀ síta. Tẹ́ bá ti rí ẹni Mr Koiki, ẹ like ilé ẹ bá wà ní Newcastle, ẹ kúkú mọ̀ London, a lè post ẹ̀ sí yín. Àwọn aṣọ tó jẹ́ complete náà wà. Ẹ kò ń ṣe tó pọ̀, ẹ mọ̀ pé luggage kan náà la fi gbé dé. So kakọ̀ fi bá wọn ṣe pé a dúpẹ́ fún wọn, torí gbogbo owó tí wọ́n ná tó fi ránṣọ fèmí náà, wọ́n ò béèrè lọ́wọ́ mi. So nǹkan táwọn náà bá lè ṣe láti fi ràn wá lọ́wọ́, ẹ nígbà kan máa dé tó yẹ pé a máa jọ ṣe òwò tó dáa.
Àwọn ọmọ Asian, tẹ́ ẹ̀ bá gbọ́ lénìí, ẹ̀ tún gbọ́, àwọn náà ń control African market nípa foodstuff. Àwọn èèyàn kan kan náà ń gbéra bí olúolù ń gbéra, wọ́n ń try pé no, but wọ́n ti dominate ẹ̀ pa. Bẹ́ẹ̀ lẹ gbọ́ ìdí tá a ṣe gbọ́dọ̀ gba country wa, because tá a bá ti gba country yẹn, àwọn nǹkan kan wà tó máa jẹ́ reform tó yẹ pé ọmọ Yorùbá la máa fún ní license nìkan tó lè export ẹ̀ jáde. But while you are in Nigeria, irúwọ́ ògiri wa ni ẹlòmíì máa ní kò ń ṣe inú Nàìjíríà lọ máa ń gbà export most of the thing. Wọ́n máa gbé dé Ghana, wàá gbé lọ ní package, ní container, ní container. Tó bá gbé dé bíbá, wàá wá rí branded, wàá ní ó ń bọ̀ láti Nàìjíríà, ó ń bọ̀ láti. Irọ́ ni. So a lot can happen, but not in the useless system tó wà Nàìjíríà. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Happy Sunday. I to take a bit of break, but láàrin méjì ẹ a máa fi kan wọ̀nyí bó bá ṣe ń lọ. We have a lot of videos. I did a lot of videos on the plane, like I always love to do. Kẹ́kọ̀ọ́ máa lọ imagine pé ha, báwo ni tiwa náà ṣe máa rí báyìí níjọ́ kan. Mo kí gbogbo ẹ̀yin tí àti engage, gbogbo ẹ̀yin tó kù náà àtúmọ̀ engage. Mo kí bàbá Wazam, mo kí yan, mo kí olóyè ọmọdé yẹmọ, mo kí bàbá Akíntóyè. Thank you and God bless and happy Sunday. Bye for now. Ẹ ṣé gan.